Fẹ́ wò.
A fẹ́ pè yín ní ẹ mọ́ palẹ̀ rẹ̀.
Ẹ mò ń gbọ́ yín.
Téyìn sí fẹ́ sọ̀rọ̀ fún inú.
Mò ń gbọ́ yín.
Ẹ̀yìn iṣẹ́ yín, ẹ jẹ́ ká fi àpọ́nlé tàpọ́nlé. A fẹ́ invite yín sí party kan.
Ah, ok.
Birthday matron wa, Ginger Lolly Mama.
Bẹ́ẹ̀ ni, Lolicious Mama.
Ẹni ló kù 2 weeks.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́.
Ọjọ́ Tuesday náà ló bọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
So àwa fẹ́, ah, wò lọ kí great grandma náà tó dálé ìtorí Ọlọ́run. Ọmọ ẹ wà ní màálù tí wọ́n send tí wọ́n ní apá fún kínní Lolly Mama. Màálù nu fọ́tò mọ̀ ní great grandma mọ̀ send sí wa.
Ẹ ṣe rí, wọ́n ti rà á lẹ̀.
Wọ́n ti rà á lẹ̀.
Wọ́n rà á lẹ̀.
Wọ́n rà á lẹ̀.
Níbo ni ó rà sí?
DHL, DHL.
Wọ́n máa DHL sí wa.
DHL. Wọ́n máa DHL báyìí.
Wọ́n lè pa Wọ́n lè pa, wọ́n lè dín, wọ́n lè pack ẹ̀, wọ́n sì fi ránṣẹ́ sí wa.
Mo ti fi àwọn èlò orí kámẹ́rà. Àbí great grandma sá máa ń ròyìn nú.
Great grandma ti rà á lẹ̀.
Wọ́n sá máa ń ròyìn nú ni wọ́n ní wọ́n ní káò nu pépà yìí ní ká fi pamọ́ de bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n sọ pé DJ Babs
Tọ́ra nìyẹn, wọ́n ti DHL.
Nígbà tí DJ Babs tó wá sọ pé tàbá ní ogbó kò ní gbó, àràbọ̀dọ̀ owó jẹ.
Àfi bí ìgbà tí Àfi bí ìgbà tí great grandma mọ̀ pé ó yẹ ká pa màálù nígbà bẹ́ẹ̀ de Lọ́lí Mama.
Àràbọ̀dọ̀ owó jẹ.
Ó yẹ ká pa.
Ibi tí mo wá lọ ń bẹ̀ ni pé a fi tọ̀wọ̀tọ̀wọ̀ àtàpọ̀lé tàpọ̀lé.
Tàpọ́nlé tàpọ́nlé.
A fi pé Mr. DJ Babs and his Gbígbó Group.
And his Gbígbó Group, kò sí wàhálà.
Ẹ jọ, ẹ máa fi gbígbó dá wa lọ́lá, ẹ máa fi dá wa lára yá lọ́jọ́ ìbí Lọ́lí Mama.
Kò sí wàhálà.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn o.
Nígbà tẹ́tẹ́ tí ló jẹ́ wà, tẹ́tẹ́ ló jẹ́ wà, mímú wà. Máa pe àwọn sàábè tèmi náà kọ́ gbórí wọlé.
Oúnjẹ ó tiẹ̀ wà. Ẹ̀yin náà tó ní team.
Àní team.
Ẹ dákun.
Tí team àti táwọn tó ń ké gan ní team.
Ẹ wò, rédíò yẹn yóò ṣiṣẹ́ jọ yẹn o. Nítorí àwa yà lẹ́nu ni pé ọlọ́jọ́ òbí kò ṣètò bá a gan ṣe ṣètò.
Ah, ẹ má worry.
Bẹ́ẹ̀ de tí wàá gan ṣètò bẹ́ẹ̀.
Ẹ yín tá a fi ṣe bẹ́ẹ̀ ni pé ìwà wọn ni.
rédíò ta. Á gbé rédíò ta.
Ìwà ni.
Ìwà wọn ni.
Á gbé rédíò ta. Ẹ̀yin Mr. DJ Babs and his Gbígbó Group, ẹ jọ, ẹ fi gbígbó dá wa lára yá.
J.
Sí wàhálà.
Tí ẹ jọ sẹ́ni fún arákùnrin díẹ̀ ká tó.
Ẹ tó bá jẹ́ ká fún yín lápẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá jẹ́ pé kí Àwọn rédíò wa tá a ti ṣe sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni sà. Ó lè jẹ́ ṣókí lára àwọn record tẹ́ ti ṣe.
Lára àwọn record tá a ti ṣe.
Ẹgbẹ́ ní ẹ ti ṣe àwọn record kan sẹ́yìn, torí àfẹ́ kan tí ó máa bá party wa jẹ́, àfẹ́ kan gbóyin lára àwọn ṣé bẹ́ẹ̀ ti ṣe ẹ ti
Ẹ wá fẹ́ gbọ́
Kó wà Classical.
ṣe record. Ṣé voice yìí, báwo ló ṣe rí?
Ẹ, báwo lẹ̀yin ṣe fẹ́ kó rí?
Àfẹ́ kó kẹ́ ẹ gbó.
Ẹ mọ̀ pé ìgbà kan wà tó jẹ́ pé àwọn gbígbó kan wà tó jẹ́ pé ní èyí tí wọ́n jí ọmọ ẹ̀ gbé lọ.
Bẹ́ẹ̀ ni, gbígbó tá a fẹ́ níbi ṣe rí bíi ti Lọ́lí Mama.
Ẹ ṣe lè ṣe bí
Tájọ́ máa jágbé lọ.
Gbígbó tá a fẹ́ kẹ́ ẹ gbó òun ni ajá tẹ pé ọ̀sẹ̀ rọbí tán, bó ṣe wá rọbí, àwa mẹ́ni tó kó ọmọ ẹ̀, bó ṣe wá jẹ́ ọmọ ẹ̀ kó báyìí, ìkàn gbó kàkiri àdúgbò yẹn, ìkanra tó fi wá gbó Ìkanra tó fi ń gbó ládùúgbò yẹn.
Kọ́ra. Ẹ ṣẹlẹ̀ mọ̀ pé eléyìí tẹ fèrè yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ irú ajá yẹn bẹ́ẹ̀ yẹn ń sìn.
Bẹ́ẹ̀ ni.
Kò ní wojú nǹkan kan.
Òun èèwọ̀ no, ẹ̀yin ẹ wo microphone dáadáa.
Ẹ yìí yẹn ni mo fẹ́ kẹ́ Ṣẹlẹ̀ mọ̀ pé nǹkan ayọ̀ là ń ṣe.
Mo fọlọ́ bẹ irọ́. Ẹ mọ́ Ẹ mọ́ lò yẹn, ẹ mọ́ gbó etí mo fẹ́ gbígbó tẹ́ máa gbó sìn, ẹ gbó gẹ́gẹ́ bí ajá ti pé owó ni ẹ fi tọ́.
Ǹjẹ́ ẹ sọ bí irú ìta jẹ gbèsè síbẹ̀ yẹn sì tọ́ fún tẹni pé inú wa dùn yàtọ̀.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kẹ́ ẹ gbó bí ajá alákọ̀wé, ajá tẹ pé kò bá nǹkan jẹ́ rí, ìmọ̀ tún nǹkan tì ní.
Ẹgbẹ́ bàbá jẹ́ wọ́n ti bọ́ wọn yóò wọ́n ní kóró lè gan wọ́n lè lè. Ajá alákọ̀, ẹ̀wọ̀rú ajá, ẹ̀wọ̀rú ajá great grandma. Ẹ̀rọ tó fún mi pé sẹ́rù yẹn tó bá rí olè.
Tájà yẹn tó bá rí ajá kékeré ẹgbẹ́ tó gbó yọ̀ ọ̀ ni.
Wọ́n ti bọ̀ yó.
Ká tó wá sólè, ajá tẹ pé díẹ̀ ló kù kò dé èèyàn, bí ó bá ra mọ́tò fún yọ̀ gbà.
Ajá lọ, wọ́n máa já lọ training.
Ó lọ swimming.
Swimming, wàhálà.
Ẹ wá ìbàjẹ́ pé tí irú ajá yẹn tó bá rí olè.
Kó wá náwó ajá yẹn kó wá dọ́gbé padà Nàìjíríà. Ẹ wo, tílẹ̀ bá ti mọ́, ìtì ni ọlọmọ jókòó sí.
Yóò gbàbọ̀dẹ̀ fún yín.
Ọmọ náà jókòó sí Mr Biggs.
Gbọ́ fún mẹ́mẹ́ ẹlẹ́kọ̀ọ́ kò ní jẹ.
Níbo? Ee, tó bá jẹ́ irú ajá yẹn lẹ fẹ́, ìyẹn náà wà, ìyẹn náà wà. Ee, tó jẹ́ pé ajá alákọ̀wé.
Torí ìfẹ́ kí á sanwó nù.
Ẹ má worry.
Ṣe rí tẹ́ ìbá fowó ra orí?
Ó yẹ kó máa kọ́ ọ̀yàn.
Àlè ìbúṣe tí wulẹ̀ kó kéré mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kó kọ́ sáàkì èèyàn.
Ayin.
Ọ̀rọ̀ mi ò yé yín? Kó ó yé yín?
Ayin.
Ẹja.
Tó bá jẹ́ pé Ẹ bẹ́ẹ̀.
Ajá tó jẹ́ pé ó tó tó
Bẹ́ẹ̀.
Mọ̀ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ DJ Babs.
Ẹ mú mọ tó bá jẹ́ Ajá tí ó bá tó jẹ́ pé
Ajá tí ò bá nǹkan jẹ́ ni. Ajá tó
Fowó tọ́.
tó fowó tọ́ ni.
So and it's gbígbó group.
And it's Tí gbé group àti kò group wa Wọ́n máa tẹ̀lé wa.
Ṣé bá àwọn iṣẹ́ máa tẹ̀lé yín? Ó ti ṣe bí wọ́n máa tẹ̀lé yín. Ẹni pé kò síṣẹ́ tí ọlọ́mọṣẹ́ nìsín.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ̀n ọkùnrin kí wọ́n ṣe bí kí ló kókò ìnàkí àbí kí ló kó rẹ̀ tì tí wọ́n náà rẹ̀.
Bẹ́ẹ̀ ni, kí ló ti ń pè?
Ọkùnrin tí wọ́n náà rò tí wọ́n ṣe bí ìnàkí Gòrílà bí nǹkan.
Tó máa ṣe bí ìnàkí. Gòrílà náà ni.
Bí kì hàn ẹni kó náà ti lọ́mọ ẹ̀yìn.
Ó ti láwọn ọmọ ẹ̀yìn.
Ọmọ wọ́n ti ń kọ́ṣẹ́ gòrílà.
Wọ́n ti ṣọṣẹ́ gòrílà.
Ẹ dákọ̀ yẹ fún wa ní àpẹẹrẹ díẹ̀ torí a gbọ́dọ̀ fowó ra nǹkan tí kò ní.
Táwọn pé yẹn.
Ajá tẹ pé báńkì nìkan ni mo wà.
Báńkì ìtì torí oúnjẹ ló wáyé wáyé. Ajá báńkì máa ń burú.
Ayé gbẹ̀gbẹ̀ ẹ wò mí, ọjọ́ bẹ́ẹ̀ di lọ́lí màmá.
Ah, yóò ẹ ti kẹ.
In fact ẹ ayé gbẹ̀gbẹ̀ ọ̀yá, ẹ kí àwọn ará lé, ẹ dákun, kílẹ̀ yóò fún ajọ́ yìí, kílẹ̀ fún.
Ó máa mú nǹkan á mú nǹkan
À ń ṣètò náà ni.
Àwọn ò jẹun.
Ṣe ti ẹ̀rọ àwọn tiwọn ìdí wọn máa ń gùn lásìkò òjò ni àwọn náà bí ẹ ti wọ́n ẹ kí àwọn ará lé.
A kí gbogbo ilé o.
Abáni àwòtí lórí bàbá alẹ́ àní ṣètò kankan wá.
A kí yín.
A kí gbogbo ilé o.
Á kí gbogbo lé.
A kí gbogbo wa pátápátá o. A kí wa lọ́kùnrin, a kí wa lóbìnrin, a kí àwọn bàbá wa, a kí ẹ̀yin màmá wa, a kí gbogbo ẹ̀yin great grandmother wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ QH Radio pátápátá, kí pé ẹ káàsán o látàpá àbí adé bàtí àwọn òde tólógún tólógún o, àwọn adé tayọ̀tayọ̀ ni. Bó tẹ̀ jẹ́ pé a lọ wọ gbèsè torí lọ́lí màmá tó wọ́n ti bẹ́ẹ̀lì wa.
Ṣùgbọ́n wọ́n san.
Wọ́n bẹ́ẹ̀lì wa, bẹ́ẹ̀lì yẹn sì ní a tún padà lọ jọ, wọ́n ti ń dáná fún wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà fún
Eléyà àjẹgbèsè, wọ́n ti sanwó rẹ̀.
Wọ́n ti san papọ̀.
Àwa jẹ gbèsè mọ́. Ìrìn wa yóò yàtọ̀ tá a bá ń lọ síbẹ̀ yẹn.
A ti san gbogbo ẹ̀. Tá a bá ń lọ.
A mọ̀ farabalẹ̀, wọ́n àmọ́ wa lọ́ọ̀kan pé wọ́n sì ti sọ wọn mọ́ pé àwa ti ń kówó bọ̀. Àwa kí wa pé ẹ káàbọ̀ àti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs. Àwa fi àsìkò yìí, àwa fi ń kí màmá wa, ìyá onínúure lọ́lí màmá, pé àkí wọn pé wọn àkú palẹ̀, kì í ṣe wọn kú palẹ̀ mọ́ o.
Àkú palẹ̀ mọ́.
Ti ọjọ́ ìbí wọn yóò wá dé bá gbogbo wa láyọ̀. Ọjọ́ ìbí wọn yẹn kò wá ní dọjọ́ ibi fún wọn.
Àmì o.
Kò ní dọjọ́ ibi fáwa náà.
Àmì àṣẹ.
Kò ní dọjọ́ ibi fún gbogbo àwa tí wọ́n wà lórí rédíò yìí.
Àmì.
Torí pé àwọn ènìyàn ẹgbẹ́ wa.
Àmì Jésù àwọn ìyá Adéọlá.
Àdúpẹ́ pé a tún ti dé sórí ètò yín, ètò current affairs. A sì dúpẹ́ lọ́wọ́ olúgbò ọ̀fìgbò wa tó gbó nísìn, ohun ò ní ha.
Àmín.
Àdúpẹ́ alájí náà tẹ́ ní ká máa sòótọ́, ẹni tí ká máa sòótọ́, òótọ́ tó wá ń sọ nísìn, inú yóò wá dùn sí ẹ jẹ́ inú yóò dùn sí ara torí pé ẹni tí ká máa sọ opinion wọn.
Ó wà fẹ́
Jíjà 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 lọ́lí màmá wọ́n padà.
Àdúpẹ́. Àdúpẹ́ o. A tún dé sórí ètò àti dé.
Wọ́n pa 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 pa.
Bẹ́ẹ̀ni.
Tó ká mọ̀ wo ti àwọn ìbejì ọ̀ràn torí a sì ní wo tàwọn ìbejì. Ẹ wojú ara yín ṣe rí, mo fẹ́ kẹ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ great grandma.
Great grandma, àdúpẹ́ o.
Tí wọ́n fún wa lóko.
Àdúpẹ́ o.
Bí ẹ ti mọ tí mo fẹ́ ẹ ti mọ tí mo fẹ́ bá kẹ́ kí wọ́n fún, mo fẹ́ kẹ́ ẹ ṣe rí great grandma, wọ́n ṣe tó dùn mí jò ní.
Ah,
Wọ́n á ṣe tó dùn mọ́ yín lónìí.
Ṣe rí àwọn ìyá àgbà tán jẹ́ great grandma yẹn, ọ̀rọ̀ wọn ò ní lọ láìṣẹ o.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ lóòótọ́ ni pé ẹni tó bá ṣe tó dùn ni Ó lè ṣe tó dùn mọ́ ni.
Yóò ṣe tó dùn mọ́.
Mo kí lọ́lí màmá àjọ kan báyìí, great grandma dẹ̀ rí, àṣẹ wọ́n ń tẹ̀lé protocol orí ètò.
Bẹ́ẹ̀ni, wọ́n lè jẹ gbèsè.
Wọ́n rí pé tó yẹ kí n gbé sí ọwọ́ ẹ̀yìn, mo gbé síwájú báyìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n blow whistle ni.
Bẹ́ẹ̀ni.
Ah, whistleblower ni wọ́n.
Inú mi wá dùn pé wọ́n bá ń fún yín lóko. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n bá ń fún yín níbejì, àwọn ìbejì onígbèsè.
Ìta fi dúpẹ́ lọ́wọ́ wọn ni pé ẹnu ọpẹ́ wa pọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Torí pé ìbejì yẹn, wọ́n múnú aláàjì dùn.
Bẹ́ẹ̀ ni.
Tálájì kò bá rí wọn, wọn lè sùn.
Bẹ́ẹ̀ ni.
Láti dúpẹ́ lọ́wọ́ wọn nù.
Bẹ́ẹ̀ ni.
Ìgbẹ́gẹ́ girama, ẹ ṣeun o.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ilé ayé yìí ó ga o. Ẹni tó jó wàhálà lóòótọ́, tẹ́ ẹ̀ bá dẹ̀ tó rí ẹ̀ tún mí sí.
Ẹ tún máa mi ṣe, bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ ọ̀dà ìlàmúnú lé ní o.
Ọmọ yóò Gbogbo ẹ̀ ló dá yọ, ọmọ yóò sì sí inú ilé kálọ̀ wà nílé ní ìṣe ẹ̀rì yàtọ̀ rẹ̀.
Dáadáa.
Tó a kí great grandma pé ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn o. A kí gbogbo ilé o.
Bákan náà la kí Mama Yanyan.
Bẹ́ẹ̀ni.
Chief Mrs Adébọlá Harrison Ọbáfẹ́mi.
Ọbáfẹ́mi.
Yányán one.
Ẹ wọ, ẹ bá sọ fọ́tò Ẹ bá sọ fọ́tò bá Abdullahi kí mò ń bínú sí ẹ o.
Two náà sì ń bọ̀.
Pé
Kí ló dé?
Mò ń bínú sí ẹ.
Gbogbo àlẹ́ máa ń bínú sí wọn.
Kò síjọba rántí yanyan tù yẹn tí ì dùn mí torí ẹ fagídí gbà lọ́wọ́ mi, ọkàn mi ò júlẹ̀.
Wọ́n ní ìjọba ọ̀run ó ti di.
Àfagbára wọ.
Agbára wọ̀ báyìí.
Aki Evangelist Stephen láti UK.
A kí wọn o.
Akí wọn o.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí Senior Prophetess Mama J láti UK.
Olúmọ̀sọ́gbára dọ̀tun. A kí wọn.
Akí mọ́mí pé wọ́n káàbọ̀. Alhaji Tajudeen Adio.
A kí wọn káàbọ̀.
Wọ́n làwọn náà kí Lọ́lí Mama pé happy birthday in advance.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jọ díje bá yé tán ní ìnàrí àsìjọ kan báyìí.
Àbí o.
Níbi kó ti wá kó ti lọ ni. Àǹtí Fadékẹ́mi láti UK.
A kí wọn káàbọ̀.
Great grandma tí wọ́n fún wa ní màálù inú fọ́tò.
Bẹ́ẹ̀ni.
Akí great grandma pé wọ́n káàbọ̀ sí.
Wọ́n máa DHS wa.
Mo dẹ̀ wo màálù yẹn, ó dẹ̀ wù mí bí kéèyàn pa fún bẹ́ẹ̀ de lọ́lí màmá lóòótọ́, torí màálù náà ó Ó dúró, ṣùgbọ́n ọ̀nà máa ń pèlè sínú òwe
Ó dúró rí.
Bẹ́ẹ̀ni.
ti pé ojú ni ó rí, ọwọ́ ò ní lè débẹ̀.
Kò lè takutu. Ọwọ́ lè débẹ̀.
Bó ṣe lè wùyàn tó kéèyàn ó bí màálù yẹn ṣe fáyìn tó.
Àmọ̀ wò náà ni.
Bí bá a ṣe wá wò lóun náà ń wò wá, ẹnìkan kò lè dọ́dọ̀ ara wọn. Ah, a kí Alájà Bùnmi tí ó jẹ́ pé àwọn náà tún wọ́n tún rú sí i.
Bẹ́ẹ̀ni.
Wọ́n náà tún a kí wọn pé àwọn náà tún padà bá àwọn náà tún takò mí.
Wọ́n sọ òótọ́ ní Alájì.
Wọ́n sùn tọrọ.
Òótọ́ ni a sọ.
Nígbà tí great grandma sọ pé ìbejì ọ̀run.
Bẹ́ẹ̀ ẹ kó òótọ́ làwọn sọ.
Ẹ
Òótọ́ làwọn sọ.
Òótọ́ ni great grandma sọ tiwọn.
Àmọ́ Alájà.
Alájà Bùnmi.
Bùnmi, kí làwọn sọ yẹn?
Wọ́n gbèjà yín, àwọn gbèjà yín.
Kí wàá ní great grandma ṣe?
Ṣé great grandma wọ́n sòótọ́ rọ̀.
Wọ́n ò gbèjà yín.
Irọ́, àwọn sọ òótọ́ rọ̀, wọ́n rí wọ́n ti rí bí ọ̀rọ̀ ń lọ.
Kò sí wàhálà.
Wọ́n sì sọ.
Àwa gbà bẹ́ẹ̀.
Akí Alájà Bùnmi àti
A kí wọn.
A kí wọn.
ìyá àwọn boys pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ìyá àwọn boys. Bẹ́ẹ̀ni.
Mr Rafiu Ismaila, bó tiẹ̀ jẹ́ pé èdè tí wọ́n fi kọ́ èdè àwọn chinchin chon ni, ṣùgbọ́n AI ti bá wa translate ẹ̀.
A kí bàbá.
Bẹ́ẹ̀ni.
Akí ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Àwa kí mọ̀mọ́ Ìjẹ̀bú ṣe dání kan fà.
Ah!
Ìyé Èkìtì ọ̀fà wa táyà.
Iye Èkìtì.
Alájà tí ń kí Iye Èkìtì, Iye Èkìtì ayébọ̀bọ̀ lọkọ wọn.
Ah, mọ̀mọ́ tiẹ̀ ti gba àwọn náà ti mọ̀ yẹn, wọ́n ti mọ̀ yẹn already, ṣùgbọ́n wọ́n kàn jẹ́ pé inú ilé yẹn ó gbóná díẹ̀.
Dídí wa bí èsì ha.
Ah, nǹkan ti lọ.
Ẹni máa ń wò ní.
Mo ní ẹ ti há
Mi ìfẹ́ dá sọ̀rọ̀ yẹn.
Ah, bákan náà la kí Mr Ọmọtọ́ṣọ́ Àdìsá káàbọ̀ láti France pé wọ́n káàbọ̀.
Bẹ́ẹ̀ni. A kí yín o.
Àwa kí grandma àfin, ìyá wa dáadáa, wọ́n náà kí ìyá rere o fún ìpalẹ̀mọ́ birthday.
Àwa náà kí wọn.
Aláàjì, àwọn ìbejì yín yìí, ọmọ líle ni wọ́n.
Ẹ̀rí tá a fi wọlé tẹ́lẹ̀, tá a fi wọlé ni. Ọmọ líle ni.
Ṣùgbọ́n àbẹ̀lì yín lọ́wọ́ wọn.
Aláàjì, tá a bá dẹ́nsì jù sí ẹ̀yìn
Àkì wọ́n ní tíjọ́ ọ̀gá ọmọ jẹ́jẹ́. Ah, tíjẹ́ náà máa rú sí lábẹ́nu o. Wọ́n ní tíjọ́ ọ̀gá ọmọ jẹ́jẹ́. Ah, grandma àfin, àkì pé ẹ káàbọ̀.
A kí wọn.
Ẹ ṣeun ma. Bákan náà la kí
Ẹ kí wọn, ẹ kí wọn.
Ariwo tẹ́ pamọ́ bí mi nú.
Mr. Ọ̀túnba ni, Ọ̀túnba ni.
Yáyàtù.
Ọ̀túnba.
Ẹ tiẹ̀ jẹ́ ipò kan wọn tán.
Ẹ pé Aláàjì kálẹ̀ pé ní àní pariwo.
Àní pariwo.
Ṣe
Ẹ lẹ fojú aṣọ náà.
Ẹ̀dà akí Ọ̀túnba Abdullahi, Ọ̀túnba gbogbo lé.
Yáyàtù. Ẹ̀yin ní ká máa fi ẹ̀ ń di ẹ̀.
Alhaji Tajudeen láti Verona.
Bẹ́ẹ̀ ni o. Láti Verona.
A kí wọn káàbọ̀.
Bàbá dáadáa.
Bàbá rere.
Alhaji Tajudeen láti Verona.
Happy belated Father's Day, bàbá.
Ṣé bẹ́ẹ̀ ni tó wà bá náà?
Belated happy Father's Day.
Father's Day.
Ẹ sì bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni lọ́kàn mi ń wà.
Ah, ibẹ̀ kọ́.
Gbogbo ilẹ̀ tí fẹ́ mọ́jọ́ bẹ́ẹ̀ ni lójú mi. Ah, Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
A kí wọn.
Akí bàbá pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Àwa kí ẹlẹ́gbọ̀n àgbà.
Mr. Ekoto.
Akíyan.
Mr. Ayékòótọ́.
Akíyan.
Ajé.
Ajé 100.
100.
Akí Mr. Ajé 100, Ajé 100. Ọdún kò fi wàrà tẹ́ lọ́rùn náà bọ̀tọ̀ akí pé káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Mr. Ayékòótọ́.
Àwa kí wọn, kí wọn bí.
Ẹ kíákíá nígbà pé ìní ẹgbẹ́jà bó lẹ̀ ṣe ní kíákíá. Mr. Alaba láti UK, akí pé káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ o.
Alhaji, ẹ káàbọ̀. Kìnnì kan kìnnì kan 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 kìnnì kan. Mrs Alaka láti Èkó.
Akí wọn.
Àwọn kan gbọ́ àwọn kẹ́tí mo kọ́ ẹ.
A kí wọn káàbọ̀.
Akímù kan káàbọ̀ sórí ètò. Àwa kí ọmọ jagun
A kí wọn, A kí wọn káàbọ̀.
Libya.
láti Libya, akí pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí Grandma Busari láti Canada.
A kí A kí wọn káàbọ̀.
A dẹ̀ kí Ambassador Májòbàjẹ́
Agbọ́rọ̀dún.
Grandma wa dáadáa láti Amẹ́ríkà.
A kí wọn káàbọ̀ sórí
A kí wọn káàbọ̀. A dẹ̀ kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà.
Ìyálọ́jà.
Ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
A kí wọn káàbọ̀ sórí
Bákan náà la kí Mrs Ọlábímpé. A dẹ̀ kí senior advocate wa o, Mrs Abraham Ìlọ.
Ìlọ. Bẹ́ẹ̀ni.
A kí màmá pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akí màmá.
Mrs Monique Akínpẹ̀lú.
Akínyìn o.
A kí Mrs Monique o, pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, a kí wọn káàbọ̀ láti Amẹ́ríkà.
A kí wọn.
Akí wọn.
A dẹ̀ kí Mrs Sofiat àti Mrs Fumilayo láti Amẹ́ríkà.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Grandma wa láti UK, Mrs Margaret Agboola.
Agboola, bẹ́ẹ̀ ni.
A kí wọn
A kí mọ́mì ìpè ẹ káàbọ̀ sórí ètò. A kí Mrs Margaret Agboola o. Bákan náà ni àwa kí Mr Adéyẹmí Babson láti Kòròdú.
Láti Kòròdú.
Àǹtí Yétúndé láti Badagry.
Akí wọn.
Mrs Ọmọwá láti United Kingdom.
Láti UK.
Alájà Daudu láti Amẹ́ríkà.
Akí wọn.
A kí wọn pé wọ́n káàbọ̀. A kí Mrs Aidinobu pẹ̀lú Mr Moses Diwa láti France.
A kí wọn.
Akí wọn.
Ìpè wọn káàbọ̀ sórí ètò. Káwá parí gbogbo ẹ̀ sọ́dọ̀ ìyá ọlọ́jọ́ ìbí tó ń bọ̀ lọ́nà.
Alhaji, Kẹ́ tó kí ọlọ́jọ́ ìbí, bẹ́ẹ̀ ṣe kí wọn lánàá, mo ṣe kẹ́ kí wọn lónìí.
Akíyà ẹgbẹ́ wa.
Kẹ́ tó kí wọn lánàá, ìyá ọlọ́jọ́ ìbí.
Ọ̀yà.
Torí tí ìjẹ́ wà mí mọ̀ wá ń bì.
Ọ̀yà.
Kẹ́ tó kí wọn lánàá, ẹni tó múnú yín dùn ní pé Ìbàdàn ni mọ̀mọ́ ní Jẹ́ríkò. Kí wá kí lẹ ṣe kọjá ní Jẹ́ríkò? Bẹ́ẹ̀ ṣe sọ lánàá là gẹ́lẹ́ náà ní kẹ́ sọ àti pé mẹ́ta tàbí ti pé mẹ́ta báyìí.
Tí mo sọ lánàá.
Ẹ̀yìn nípa mọ̀mọ́ pé nípa Jẹ́ríkò nígbà yẹn tí wọ́n fẹ́ gbàbẹ̀ kọjá.
Ah, mo rántí táyì jẹ ọjọ́ búkẹ́ ṣùgbọ́n mi lọ́jọ́ tẹ̀ sọ yẹn o.
Ẹ máa ń gbàbẹ̀ kọjá lójoojúmọ́, Aláàjì, kì í sọjọ́ kan kí lẹ.
Ṣé èsì táyì tí mo ń kó ṣe bíríkìlà rẹ sọ? Tá a mọ̀ Tá a mọ̀
Ara Aláàjì, bẹ́ẹ̀ ṣe sọ lánàá.
Ṣé tànà?
Ẹ̀yìn.
Ẹ gbórí òṣùpá ni.
Aláàjì, ẹ̀kọ́ lóṣùpá lánàá.
Ok, ṣé lánàá tànà lẹ́sà ń sọ?
Bẹ́ẹ̀ni.
Ebi tí lọ́ọ̀lì màmá sọ ni pé wọ́n bí àwọn sí Jẹ́ríkò.
Ẹ wá lè rántí pé
Olúwa sì wo di Jẹ́ríkò lọ́jọ́ kejì àbí kí ló sọ?
Kì í ṣe odi Jẹ́ríkò ti Ìbàdàn lówó Tinubu báìbù ní Aláàjì. Aláàjì, ẹ ní pé ẹ sì máa ń kiri ọ̀lẹ́ kọjá ń bẹ́ẹ̀.
Ó ti dà. Akílọ́lì màmá.
Akí wọn.
Àbọ̀ àbálọ̀rọ̀ yìí.
Ayé ilẹ̀ sọ Aláàjì.
Ẹ wá náà bí a máa rán létí ìrànkúràn. Ṣé ọ̀rọ̀ ọ̀lẹ́ tí yẹ kiri náà máa rán ẹ̀ létí wá àsìkò yìí?
Inú mi dùn.
Èyí tí mo ti kiri, tí mo ti gbàgbé, mo ti yẹ kiri pé yẹ kiri ọ̀lẹ́ rí.
Wá yẹ kẹ́ gbàgbé pé
Bó o lè ṣe nígbàgbé ọ̀lẹ́ tí màá rán sínú ojoojúmọ́ ni.
Ẹ ó yẹ kẹ́ máa rántí pé kiri ọ̀lẹ ni.
Tó akí ìyá ọlọ́jọ́ ìbí tó ń bọ̀
A kí wọn o, a kí wọn.
Akílọ́lì màmá, akíjọ́lì màmá, akí jíńjà. Ẹ wò, ẹ má wàá ya ọlọ́tí òfò, torí ibi tí akílọ́lì màmá dé, mo rántí kinní kan. Ẹ má lọ yọ ọlọ́tí kọ́ tí o.
Ó dà.
Kọ́ máa jẹ́ pé lọ́lì màmá ti jíńjà yín pẹ̀lú owó, kí wọ́n á jẹ́ pé ọtí ilé àmọ́ kẹ́ máa mú tẹ́ máa tákìtì káàkiri gbogbo àgbáyé.
Wọ́n ti jíjà o.
Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ ṣàdéhùn.
Àwa náà àwa sọmọ jẹ́jẹ́.
Ah, ẹ má torí pé ẹ tí ọmọ fi lówó ọtí wà nílẹ̀ kẹ́ máa mú tí
Bó bá kú díẹ̀ kọ́ mọ olóore jì sí kòtò.
Ọtí ni ẹ adé ẹ má mú.
Mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fọ́mọ Ọlọ́run. Ó yẹ kí lọ ní
Ọdẹ ẹ máa mọ tí yín káàkiri, ẹ máa mú kí. Tó akíyọ lọ́jọ́ bí akíjọ́lì màmá, akí matron wa.
Jíjà.
Jíjà lọ́lì mà, ṣùgbọ́n ẹ má gbàgbé pé kò sí gálíkì mẹ́ o.
Kò sí garlic.
Jíjà tó ń sọ ṣe kejì gálíkì o.
Ginger.
Jíjà irú ẹ sáà bẹ́ẹ̀ ṣe jíjà ọtí yín.
Lolicious, lolicious mom, lolicious lolly mama.
Excellency.
Ìyá ọlọ́jọ́ bí o.
Tó ń bọ̀ lọ́nà.
Tó ń bọ̀ lọ́nà, ẹ kú ojú lọ́nà.
Ẹ wo, káwá kí bá a ṣe kí ìyá ọlọ́jọ́ bí, ẹ rí i pé Alájà Bùnmi bẹ́ẹ̀ de tiwọn náà ọ̀lẹ̀ mọ́ tí ìyá ọlọ́jọ́ bí, bí ìgbà tí ifó bá lẹ̀ mọ́ yẹn lẹ́yìn.
Lọ ẹ̀ sọ dáadáa bí ìgbà tí ọ̀lẹ́ bá lẹ̀ Ewé.
Lẹ̀mẹ́ ewé.
Ọ̀rọ̀ tí a mú wá sórí ètò lẹ́nu.
Èyí tí ń jẹ́jọ́ bẹ́ẹ̀ni lọ́lí màmá àti Alájà Bùnmi kí ọ̀sẹ̀ tó délẹ̀ yóò náà rẹ̀ kan gbé mi lọ́dọ̀ fọ́gá ni.
Bí ìgbà gbé lọ́dọ̀ fọ́gà.
Ẹ gbọ́
Àtọ̀là lọ ìmọ̀ lu Andrew liver salt ni.
Gidi, máa fọ inú bí.
Ìmọ̀ fọ inú.
Wọ́n rò bí amúfẹ́ sàbọ̀ṣọ ni níbi tá a bá dé yìí.
Bẹ́ẹ̀dì méjì wá tó tẹ̀léra wọn.
Tó wá tó tẹ̀léra wọn.
Wá jẹ́ táwọn mọ̀mọ́ wa.
Ṣe ráwọn ìyá yìí, àdúrà ló yẹ wọn.
Àdúrà ni.
O.
Ọjọ́ ń bọ̀. Ah, wẹ́ẹ̀dì ọmọ ti súnmọ́ra wọn.
Ó ti súnmọ́ Aláàjì, òun ló ó ti wà lẹ́nu ọ̀nà.
Ẹ wò, ẹ fọ rédíò yẹn, home theatre yẹn, home àti a A gba àwọn àlejò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Yóò mọ̀ ṣe gbìgbìgbì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà la fẹ́ sọ.
Daddy wa.
Ká lọ sórí ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà.
Daddy wa Nàìjíríà.
Etí a fẹ́ gbéyẹ̀wò lórí ẹ̀, ẹ rí i pé Mr. Kọ́láwọlé Ṣítù láti United Kingdom, akínkù, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ bàbá.
A máa sọ fẹ́yìn yẹn pé iyì ètò ni pé tí a bá ti gbé wá kẹ́ ẹ dá sí.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Nígbà tí wọ́n ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n ní wọ́n fún àwọn èèyàn kan, wọ́n ní wọ́n fún wọn ní oyè, wọ́n fi oyè dá wọn lọ́lá látàrí àwọn ipa ribiribi tí wọ́n ti kó fún ìṣèjọba àwa ara wa.
Àwarawa.
Lára àwọn tí wọ́n ní wọ́n fún ìdálọ́lá ń gbà yẹn, wọ́n ka bàbá Fẹ́mi Fálànà, wọ́n àdẹ fẹ́nu ka wọ́n, wọ́n wà lára àwọn tó gba àmì ẹ̀yẹ tá à ń sọ yìí. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n gba àmì ẹ̀yẹ yẹn tán, ayé gbẹ̀ngbẹ̀ tí àwọn èèyàn ń sọ ni pé ṣé bàbá Fẹ́mi Fálànà, ṣé wọ́n kójú òṣùwọ̀n? Ṣé wọ́n ní gẹ́gẹ́ bí amòfin tí wọ́n jẹ́, gẹ́gẹ́ bí àgbàlagbà agbẹjọ́rò, gẹ́gẹ́ bí àgbà nínú àwọn tó ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, wọ́n ní sàmì ẹ̀yẹ yẹn sọ tọ́ sí wọn látàrí pé wọ́n ní ká trace orúkọ àtàwọn ìwà tí wọ́n ti wù sẹ́yìn nídìí iṣẹ́ tí wọ́n gbé dání, pé bàbá fẹ́ àwọn tí wọ́n fún pọ̀, ẹ̀ rí i pé òkú pọ̀ nínú àwọn tí wọ́n fún. But abá bàbá Fẹ́mi Fálànà dúpẹ́ pé Àwọn fans kan ló lọ bá wọn gbá kínní yẹn.
àwọn wà láàyè.
Ìdí ọpẹ́ tá a fi bá wọn dúpẹ́ ni pé kò ṣe Kò ṣe pé àwọn fans lọ lọ padà bá wọn gbá kínní yẹn pé à ní ìrántí bàbá wọn, tó jẹ́ pé bàbá yẹn náà ni wọ́n fún lójú ayé ẹ̀.
Àwọn tí wọ́n gba nǹkan wọn.
Ṣùgbọ́n béèrè tó padà tẹ̀lé ni pé gẹ́gẹ́ bí amòfin àtàwọn iṣẹ́ tí wọ́n ti ṣe, wọ́n rí ipa tí wọ́n kó lásìkò tí MKO Abiola kú. Bàbá Fẹ́mi Fálànà ló wà nínú àwọn tó kojú Ọbásanjọ́ nígbà náà.
Olóyè Ṣẹ́gun Ọbásanjọ́ mọ́ ẹ.
Àwọn ni wọ́n ń béèrè náà, ṣe cross examination fún Ọbásanjọ́ nígbà yẹn. Wọ́n ní ká gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò láti bí ìjẹun ti sọ lọ́sà ti ń taari pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Tó ẹ jẹ́ àfojú inú wo ọ̀rọ̀ yẹn. Ǹjẹ́ ipa iṣẹ́ wọn, ìrìn àjò àti ìgbésẹ̀ wọn, ṣé ó tó kàn fi àmì ẹ̀yẹ national honour yẹn dá wọn lọ́lá?
Ẹ ṣeun Alhaji, àkí gbogbo lílẹ̀ kan síbẹ̀ náà ni àkí màmá wa lọ́lẹ̀ màmá fún ẹ ẹ nínú iyọ̀ tí wọ́n yọ wá lẹ̀. Tá a bá kó o lè bí a lọ padà fèsì, ṣùgbọ́n wọ́n ti yọ wá báyìí nísìnyí. Táwa ti ń kó omi iṣẹ́, ìgbéraga ti wọ ọ̀rọ̀ mi nù. A kí wọn pé wọ́n ṣeun, a dẹ̀ kí gbogbo ilé tó ń gbọ́ wa o. Alhaji, ọ̀rọ̀ tí a gbé kalẹ̀ yìí, nínú history Nàìjíríà, tí a bá ń dárúkọ Bàbá Fẹ́mi Fálànà, Senior Advocate of Nigeria, amòfin àgbà, wọ́n ṣiṣẹ́ tó kójú òṣùwọ̀n. Tó bá ní ká máa kà àwọn amòfin tó jẹ́ wípé kò síjọba kankan tó gorí àléfà tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n lè kojú, àbí kò síjọba kankan tí wọ́n kojú rí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ nípa ọ̀rọ̀ olóògbé Chief MKO Abiola, gbogbo ipa tí wọ́n kó, torí ipa tí wọ́n kó ń gbà yẹn, lóòótọ́ iṣẹ́ wọn ni, ṣùgbọ́n ká má gbàgbé pé ipa tó kó ń gbà yẹn, ipa tó léwu ni.
Ok, ipa tó léwu.
Bẹ́ẹ̀ pé yẹn fi ẹ̀mí ara rẹ̀ sílẹ̀ Nàìjíríà ni, ipa tó léwu ni láti máa jáde, láti máa lọ fọ̀rọ̀ wá olóyè Ṣẹ́gun Ọbásanjọ́ wò, Ààrẹ orílẹ̀-èdè, láti sọmọ máìndì wọn pé àwọn fẹ́ ṣerú nǹkan báyìí.
tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè gbà yẹn. Gbogbo tó báyìí kí n bí màá bí.
Máa bí wọn. Ipa tó léwu Gbogbo aládẹ̀mọ́gbà tí MKO Abiola kúngbà, àmọ́ bí tension ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bàbá tension tó kún fún riot.
Ṣùgbọ́n bàbá Fálànà wọ́n dúró. Tabadẹ̀ wo láti gbà yẹn náà títí dì sìn, kò sí orí platform àbórí program tó gbé bàbá Fálànà sí tí wọ́n lè kojú ìjọba.
Láti gbà yẹn.
Kò síjọba tí wọ́n kì í kojú tí wọ́n dẹ̀ lè kojú. Tó bá di pé wọ́n fún bàbá Fálànà ní àmì ife ẹ̀yẹ tí wọ́n hànà wọn, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Ó tó bẹ́ẹ̀.
Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, torí Yorùbá náà ló máa ń sọ pé yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí, pé kò dìgbà tí èèyàn bá kú tán kán tó máa fi ṣẹ́ wọn yìn wọ́n. Lóòótọ́ àti lódodo, bí wọ́n ṣe fáwọn bàbá Bọ́lá Ìgè tán ti kú.
Tán fáwọn Kódé Abíọ́lá.
Kúdírà Abíọ́lá.
Tán fún Kẹsàrò Wíwá.
Kẹsàrò Wíwá, káwọn ọmọ wọn gan lọ gbà gan, kò lè dàbí kí bàbá wọn wà láyé.
Kódà kò jẹ́ pé kẹ̀kẹ́ náà fi tí ó ń dàn díẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò lè dàbí. So iyì kan tún ni pé bàbá Fẹ́mi Fálànà ni wọ́n lọ gba ọ̀nà tí wọ́n fún wọn fúnra wọn.
Wọ́n fọwọ́ wọn gbẹ̀tọ́ wọn.
Bẹ́ẹ̀ ni. Tá bá wo nínú ètò tá a ṣe náà lánàá, ó fẹ́ farapọ̀ mọ́ eléyìí látàrí pé àwọn tí wọ́n họ́nà, àtàwọn tó ti kú ni, àtàwọn tí wọ́n wà láàyè ni. Mo rò pé a lè máa rò wípé, àbí káwọn kan máa rò wípé, ah, kí ló dé tí wọ́n fún bàbá Fẹ́mi Fálànà? Ṣé báwọn ni wọ́n wà nídìí ẹjọ́ Wùmí? Àwọn míì lè sọ pé ìbáwọn ni wọ́n da orí ẹjọ́ rú, àbáwọn ni wọ́n da ẹjọ́ kan rú. Ṣé bí coroner inquest tí wọ́n ń lọ, ṣé báwọn ni wọ́n níbẹ̀, àwọn ni wọ́n handle bẹ̀, bẹ́ẹ̀ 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 lọ làwọn èèyàn máa sọ. Mo ṣe tí wọ́n sọ pé tá a bá wo ètò tá a ṣe lánàá pé tó fẹ́ pọ́nmọ́ eléyìí ni pé a sọ̀rọ̀ nípa ṣé kìí ṣe wípé orin tí Mohbad kọ nígbà EndSARS ó jẹ́ káwọn ìjọba gan lọ́wọ́ nínú ọ̀rọ̀ pé wọn ò ní dá sí ọ̀rọ̀ justice àbíkúkú tó pa Mohbad.
àwọn dá sí
Ó lè jẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀nà tí bàbá Fálànà dé fi gbàdé bẹ́ẹ̀, torí táwọn gbàgbé gbà yẹn, Kàrímọ́ ó sọ ńgbà kan wípé òun ló link Wùmí sí bàbá Fálànà, tábà gbàgbé. Ṣùgbọ́n èmi ò gbọ́rọ̀ yẹn gbọ́. Ta ni Kàrímọ́ sí bàbá Fálànà?
Ok, àti pé inú àlàyé tó ṣe, òun náà júwe bí ìgbà tí pé èèyàn kan tó mọ̀ tú èèyàn kan, ẹni ẹ ló bóun ṣe kìnìún kan.
Nínú àlàyé tó ṣe, èèyàn kan, Èmi ò gba ọ̀rọ̀ yẹn gbọ́, Aláàjì. Èmi mọ̀ pé wíwá tí bàbá Fálànà wà ní inú ọ̀rọ̀ case Mohbad yìí kò ṣẹ̀yìn lẹ́yìn ìjọba ìpínlẹ̀ Èkó àbí bóyá ìjọba àpapọ̀, kò ṣàṣẹ̀yìn lẹ́yìn ìjọba.
Torí àwọn súnmọ́ jọba.
Láti dúró pẹ̀lú ẹjọ́ yìí. Ṣùgbọ́n àwa rí nírí pé Wùmí ni bàbá ń ṣẹjọ́ fún. Nígbà tá a bá sọ wípé coroner inquest wọ́n lọ pé bàbá náà ni wọ́n handle bàbá lónìí, kí ló dé tí wọ́n àti ìgbẹ́jọ́ lọ sí ilé ẹjọ́ ìjọba gangan tó jẹ́ pé wọ́n ń fọdún 2 wà ní coroner inquest? Tá a bá wo bí ọ̀rọ̀ justice Mohbad ṣe ń lọ, tá a bá nípa ọ̀rọ̀ tara wa jẹ, ọ̀rọ̀ tá a gbéyẹ̀wò lánàá ó fẹ́ jọmọ́rọ̀ yẹn wípé ṣé kìí ṣe pé àwọn ìjọba látàrí pé Mohbad kọrin nígbà EndSARS, torí ẹ̀ la ṣe ṣàpèjúwe ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe skit maker náà bíi Macaroni.
So DJ Babs, ẹ máa dé kíni yẹn o.
Tá a bá gbàgbé pé Macaroni gbà tó pé one year, wọ́n announce pé ẹnìkan kò gbọ́dọ̀ jáde kó demonstrate àbí kó ṣe nǹkan kan, ṣùgbọ́n àwọn Macaroni wọn kò tún kún wọn làwọn máa jáde. Wọ́n padà kó wọn sẹ́yìn mọ́tò tí wọ́n bọ́ṣọ lára wọn láti rí i pé wọ́n fẹ́ yẹ̀yẹ́ wọn.
Tí wọ́n dá sẹ́ríà fún
Wọ́n dá sẹ́ríà fún wọn tó lọ gbé wọn sátìmọ́lé ńgbà yẹn. Ibẹ̀ láti máa rí i pé ìjọba rí ìrí EndSARS tí wọ́n ṣe ń gbà yẹn pé wọ́n fẹ́ fi sabotage ìjọba tó wà ní orí àlééfà ni. Àwọn náà dẹ̀ wí pé ẹ̀ kàkà kíkú má jẹ́ ṣèṣe àfi ìṣàwádà ní ìjọba fi ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ṣe nígbà yẹn. Ká ní pé kò sí lára àwọn tó kọrin ní EndSARS, ó dá mi lójú pé ìjọba máa dúró lórí ọ̀rọ̀ justice for Mohbad, nítorí pé EndSARS náà ṣe ń gbà yẹn, ó tako nǹkan tí kò jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed ríbò ní presidential election nípínlẹ̀ Èkó. Ó tako nǹkan tí kò jẹ́ kí wọ́n rí ìbò Ní presidential election l'Ékòó, nítorí pé tá a bá ń sọ̀rọ̀ pé wọ́n pààyàn, wọ́n pààyàn, ṣé bí inú Nàìjíríà náà ni wọ́n ti pa Timothy tọ́dẹ̀ tí wọ́n àwọn ìjọba rẹ̀ dìde nípa ọ̀rọ̀ ẹjọ́ Timothy? Kí wá lóde tíjọba wà á dìde nípa ọ̀rọ̀ ẹjọ́ Mohbad? Á jẹ́ pé ó ní nǹkan kan nínú.
Wọ́n ti pa òǹtọ̀ wọn pa at least Wọ́n sàti ẹ̀ fún wọn ní ìdájọ́.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n tiẹ̀ tí ì pa òǹtọ̀, at least aṣáà pé wọ́n dájọ́.
Ó ní nǹkan kan nínú tíjọba ò fi dá sọ̀rọ̀ Mohbad. Ẹ má jàgbá wípé obìnrin kan ti confront gómìnà Èkó rí nípa ọ̀rọ̀ Mohbad o. Ǹjẹ́ kí náà ṣe ń gbà yẹn títí dì sí i? So tí bàbá Fẹ́mi Fálànà tó bá dúró lórí ọ̀rọ̀ case Mohbad yìí látàrí pé bóyá side òmìnira wà, ó lè tọwọ́ ìjọba wa o.
Pé nínú ìwòye tí
Torí wọ́n mọ, nínú ìwòye tèmi, ó lè ti ọwọ́ ìjọba, torí wọ́n mọ iṣẹ́ tí bàbá Fálànà lè ṣe, wọ́n dẹ̀ mọ pátá lè kó. Ìjọba lè gbéṣẹ́ fún bàbá Fálànà wípé ọmọ ẹ̀ wà lára àwọn tí wọ́n dà lúrú nígbọ̀rọ̀ EndSARS tíjọba ò fọwọ́ sí, torí ìjọba ò fọwọ́ sí EndSARS yẹn. Ọ̀nà òye pé títí dòní wọn declare pé wọ́n máa máa ṣe remembrance wọn. Àwọn àmútìjọba mi bá dé o, bóyá wọ́n máa declare remembrance day fún wọn o. Ṣùgbọ́n ẹ jẹ́ ń lo òyìnbó DJ Babjé, for now, for now, wọn àti wọn
Bá ṣe padà DJ Babs gan tí tọ́rọ̀ náà ní ìbò for now.
Wọn àti declare Remembrance Day.
A gbọ́dọ̀ padà a padà gbẹ́gi yín lèrè sínú museum tá a máa fi rántí ìbò for now.
Wọn àti declare EndSARS day fáwọn tí wọ́n ṣekú pa ń jọ yẹn. Ebi wọn àwọn tó ń fún lọ́nà pé wọ́n ti kú nígbà tí President Bọ́lá Ahmed Tinubu sọ, wọ́n sọ pé àwọn táwọn ológun fìbọn pa látàrí kí Nàìjíríà lè dá. Ǹjẹ́ àwọn oná fìbọn pa àwọn ọmọ tó kú ní EndSARS? Ṣé báwọn sójà náà ni?
Àwọn ológun náà wà bẹ̀rẹ̀.
Àwọn ológun náà ni. Kí ló dé tí wọn àwọn náà wọn àwọn ọmọ tí wọ́n kú kán wọ́n dárúkọ wọn gan, kán ní gbogbo àwọn tó kú níjọ́ yẹn ká kó wọn papọ̀ lójú kan.
Ká kó wọn papọ̀ sójú kan.
Ṣùgbọ́n ìjọba ò ṣe bẹ́ẹ̀. Ibẹ̀ mo ti mọ̀rọ̀ jáde lánàá pé bàbá Wọlé Ṣóyínká sọ̀rọ̀ nípa bàbá Bọ́lá Ìgè pé wọ́n fún wọ́n họ́nà wọn nígbà tó kú tán, ṣùgbọ́n kí ló dé tí wọ́n béèrè nípa ikú tó pa wọ́n?
Lẹ́fi níwáyé tí bàbá Wọlé Ṣóyínká ò lè sọ pé EndSARS kọ́.
Wọ́n ní wọ́n náà Délé Gíwá bọ̀, kí ló wọ́n béèrè nípa ikú tó pa wọ́n?
Ọ̀nà.
Ọ̀nà bọ̀, kí wọ́n béèrè nípa ikú tó pa wọ́n.
Pé ọ̀nà méjì ni.
Mo wá wò wípé láti bẹ̀rẹ̀ lọ́nà àtàwọn tọ́jọ́ ń ṣe discussion tí mò ń wo pé kí ló dé tí gbogbo àgbàlagbà tó jókòó wọn sọ̀rọ̀ nípa wọn ọ̀rọ̀ náà àwọn tó kú ní EndSARS náà.
Ok, ó dẹ̀ ká sọ̀rọ̀ débẹ̀.
Ó dẹ̀ ká sọ̀rọ̀ débẹ̀.
Tó rọ́jọ́ bukú èṣù gbomi mu ni.
Bọ̀ wọ́n sọ̀rọ̀ débẹ̀.
Ọjọ́ bukú èṣù gbomi mu ni.
Tá a bá ń bújọba ipe wọn ṣe, kí ló dé táwọn tí à ń rí bẹ́ẹ̀ wọ́n ń jà fáwa náà wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀? So ibẹ̀ láti rí i pé wíwà bàbá Fálànà nínú ọ̀rọ̀ case Mohbad kì í ṣe pé wọ́n dédé lọ wà níbẹ̀.
Ṣùgbọ́n ẹ̀ ń sọ̀rọ̀ pé Àìtẹ́ bábọ̀ ni pé wọ́n ẹni wọ́n kójú òṣùwọ̀n fún àmì ẹ̀yẹ.
Ó lè jọ̀wọ́ ìjọba. Wọ́n kójú òṣùwọ̀n fi iṣẹ́ níbẹ̀ ni.
Wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni.
Wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni, torí tó lè mú amòfin tó lè kojú ìjọba tó ń bẹ lórí oyè. Amòfin mélòó ló lè dúró tìjọba? Amòfin mélòó ló lè takú ìjọba títí dòní? Tó bá gbé bàbá Fálànà sórí platform, wọ́n máa ń takú ìjọba títí dòní.
Inú iṣẹ́ iná dẹ̀ dàgbà sí.
Kò síjọba tó wà ń bẹ̀ tí wọ́n bẹ̀rù pé àwọn ò ní sọ, wọ́n máa ń sọ tí wọ́n.
Ṣó láwọn Ṣé láti ó láwọn kùdìẹ̀kudiẹ tá a lè ní wọ́n ti ṣe ní ẹgbẹ́ sọ́ọ̀sì pé oyè tán ti dá wọn lọ́lá yẹn.
Yorùbá náà máa ń sọ pé Yorùbá máa ń sọ pé a lè rìn kò rí mami. Àìmọye kùdìẹ̀kudiẹ táwọn náà ti ṣe, torí pé àwọn ẹbí lè wọnú àwọn Fálànà wípé ní chamber wọn o, kò sẹ́jọ́ tẹ́ gbé débẹ̀, ẹ máa win.
Tẹ́ ẹ̀ ní win.
Tẹ́ ẹ̀ ní win, ẹ máa win ní case yẹn tó bá ti gbẹ́jọ́ dọ́dọ̀ wọn. Ǹjẹ́ àmọ́ bí àwọn ẹjọ́ gan tí wọ́n gbé dọ́dọ̀ wọn gbà mí gan, bí àwọn tó gbẹ́jọ́ lọ gan ló jẹ̀bi. Ara wọn kùdìẹ̀kudiẹ kan bọ́, iṣẹ́ tàwọn làwọn ń ṣe o.
Pé bí wọ́n ṣe sọ funfun wọ́n láti claim pé funfun dúdú ni, òun dúdú ni ọ̀wà nígbà pé dúdú ni.
Láti deliver ṣe wọn láti jẹ́ kí funfun di dúdú. Funfun yìí pé Iṣẹ́ tiwọn ni wọ́n ṣe débẹ̀. Ṣùgbọ́n tá a bá ní parọ́ kan ra wájà aláàjì, tó bá jẹ́ pé bí mo ṣe ń ronú lórí bẹ́ẹ̀ ipe bópin náà mi ṣe rí nípa ọ̀rọ̀ Mohbad, kò yẹ kí bàbá Fálànà gbèrú ẹsẹ̀ tán gbé nínú ọ̀rọ̀ Mohbad báyìí, torí pé àwọn náà bímọ.
Àti látàrí orúkọ tí wọ́n ti ń build bọ̀.
Alhaji, ẹ lè wo orúkọ pé ṣe bí mo ti dàgbà.
Ok, ah.
Bọ̀kẹ́ má gbàgbé pé tí n bá lọ, àwọn ọmọ ni mo fi sílẹ̀ yìí.
Sílẹ̀.
Àsìkò téèyàn wá dàgbà yẹn gan lẹ́yìn kéèyàn tó orúkọ sí.
Bẹ́ẹ̀ ni.
Torí pé téèyàn bá lọ tán
tí bá ṣe náà ni màá padà wà bá, kì í ṣe ilé wà bá o, àwọn ọmọ ní ò wà bá.
Àwọn èèyàn méjì kan bẹ́ẹ̀ tá gbọ́dọ̀ fọ̀rọ̀ wọn ṣàpẹẹrẹ: bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá rí eku tó wá láti Ìkẹ́nnẹ́ tí wọ́n sọ pé eku yìí o, wọ́n ti ń sìn inú family bàbá Awólọ́wọ̀, àwọn ní ẹ̀ lé eku yìí. Ẹni politician tó bá rí eku yẹn time yẹn, ọ̀nà tẹ́kù yẹn ò fi ní lọ, á fẹ́ máa fi proud pé ọmọ bàbá Awólọ́wọ̀ rèé.
Fún irọ́ tẹ̀ pa, Alhaji.
The same thing ní ọ̀rọ̀ MKO Abiola.
Bẹ́ẹ̀ni, fún irọ́ tẹ̀ pa, ọmọ ọmọ Awólọ́wọ̀ lọ sí Big Brother. Mi mọ bí last year, bí 2 years ago ni.
Ṣe rí nǹkan.
Ọmọ ọmọ Awólọ́wọ̀ ọkùnrin, látàrí pé ó jẹ́ ọmọ ọmọ Awólọ́wọ̀.
Ọmọ ọmọ.
Àwọn ìwà proud pé ọmọ ọmọ Awólọ́wọ̀, ẹ mọ̀, wọ́n ń rí Awólọ́wọ̀ lára ẹ pé Awólọ́wọ̀, Awólọ́wọ̀, wọ́n ń rí pé ọmọ ọmọ yẹn pé wọ́n kì í rí àwọn ọmọ Awólọ́wọ̀ ń ta.
Wọ́n bí legend ni.
Wọ́n rí pé ọmọ ọmọ Awólọ́wọ̀ nínú Big Brother, inú àwọn dùn pé Ipò tiẹ̀ wá ń bẹ̀.
Ó tiẹ̀ wá. Ó participate.
Ọmọ ọmọ Awólọ́wọ̀ ni wọ́n bí ọ̀rọ̀ tẹ̀sán mo ṣe mú example yẹn wá.
Pé ọmọ ọmọ Awólọ́wọ̀. Ah, ẹ jọ, ṣé bàbá Awólọ́wọ̀ yẹn tó ń sọ yẹn?
So bàbá Bẹ́ẹ̀ ni.
Ọmọ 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 ẹ̀ rè.
Ọmọ ọmọ So bàbá Fálànà, nínú ọ̀rọ̀ Mohbad, bàbá yẹn tán ṣe, ó kù díẹ̀ káàtó.
Ah, ah, ah. But àwọn èèyàn sọ pé ṣé wọn náà ń ṣe.
Iṣẹ́ wọn náà ń ṣe, Aláàjì, ṣùgbọ́n ó yẹ káwọn rò pé wọ́n pa ọmọ ẹ̀ nípa àyà ni ní táwọn náà rí tán gbọ́ ni, torí gbogbo ẹjọ́ náà máa gbé déwájú wọn ṣe pé wọ́n sọ pé èèyàn kì í farapamọ́ fẹ́ni tí ó sì ń bọ́rọ̀ lọ́ọ̀yà ṣe rí nìyẹn. Tí
Èèyàn gbọ́dọ̀ farapamọ́ fún lọ́ọ̀yà ẹ̀.
Èèyàn ò ní farapamọ́ fún.
Torí tó bá ti farapamọ́ tó ti lose already.
Èèyàn ó nà tán fún lọ́ọ̀yà.
Bẹ́ẹ̀ ní tí wọ́n sọ fóun lòun ọ̀lọ́ máa argue lé lórí ní court.
Bẹ́ẹ̀ni. Argue lé lórí.
Á ní bẹ́ẹ̀ ṣé wọ́n tó dúró yìí kò jẹ yẹn lówó rí.
Bẹ́ẹ̀ni.
Kò ní ẹ wo sórí ìta DJ Babs.
Bàbá.
Ah, ẹ̀yin méjì náà lájọ sọ̀rọ̀ yẹn jọ yẹn.
Àwa jẹ gbèsè bẹ́ẹ̀, àwa náà tán.
Ká tiẹ̀ pé jẹ́gbèsè ti ṣe nǹkan bá tiẹ̀ dá.
Àwa náà tán.
Àlọ́jọ́ tá a sọ̀rọ̀ ẹni tí ó gbólówó lọ kóòtù tó lówó pátá.
Wọ́n padà dọ̀ olówó ló tún padà gbé wọn lójú ọ̀nà pé òṣìṣẹ́ ti ṣe tán.
Torí kò sówó mọ́tò mọ́.
Olówó tó rà àgbàdo fún ṣẹ́jà àgbàdo.
Ẹ ló sọ àwọn ọ̀la sẹ́gbẹ̀ẹ́ kọ́ la ń kóòtù.
Ọ̀la tó ń kóòtù.
Nígbà bá wá gbé hàn máa yẹn ní tí lọ́ọ̀yà wọn bá ti sọ pé mo tún fẹ́ file another, a ní ẹ má file mọ́.
Ẹ má file kankan mọ́.
Níta file dé, yóò ti rẹ̀.
Yóò ti rẹ̀ mí.
Aláàbí ọ̀rọ̀ ẹ bàbá àìsọ pé èèyàn ò lè rìn kò rí mọ́ mi.
Ṣùgbọ́n Ṣùgbọ́n a lè pè wọ́n ní hero làwọn náà ní fíìdì wọn yẹn.
Àwọn olówó pé iṣẹ́ tí wọ́n làwọn ń ṣe. Ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n ṣe yẹn, Iṣẹ́ tí wọ́n ṣe yẹn, wọ́n ti fi ń pa àwọn kan lẹ́kún. Tí wọ́n irú fíìlì tó wà lórí ọ̀rọ̀ Wùmí, tó bá rí justice fún Mohbad, kí Mohbad mọ̀ sí láyé gan mọ́, inú àwọn ẹbí Mohbad ó dùn, inú ọ̀pọ̀lọpọ̀ ó dùn pé Ọlọ́run ṣeun, A rí justice fún Mohbad.
Pé ta ló ṣe case yẹn?
Ta ló wà nù case yẹn? Bàbá Fálànà ni.
Ẹ wo ipa tí wọ́n kó nípa ọ̀rọ̀ Timothy.
Ọ̀rọ̀ Timothy.
At least lára ipa tí wọ́n, irú iṣẹ́ tẹ̀ ń sọ tẹ̀ fi ló tọ́ bí wọ́n ṣe gbàmì ẹ̀yẹ yẹn. Ibi tí èmi náà ìbò fẹ́ farajọ ó lọ́rọ̀ Timothy yẹn, wọ́n náà fẹ́ fún wọn lówó.
Wọ́n ti fẹ́ dọ̀rọ̀ rù ní Àbújá, Alájì.
Àwọn ti wù gẹ́gẹ́ bí player nínú law industry.
Àwọn náà fún case yẹn padà sí Òṣogbo.
Báwọn ṣe Báwọn ṣe rí i pé wọ́n ti fẹ́ play game. Ṣẹlẹ̀ pé ìtàn náà tí ẹjọ́ ń ṣe ni. Àwọn náà ti tètè mọ̀ pé obìnrin tó mọ kú tó pọ̀ bẹ̀ kò ní lè jí pọ́nlá. Bàbá gan ti mọ bọ́sẹ̀ jọ máa ń ṣe kinní yẹn, bọ́sẹ̀ wá gbọ́ fẹ́ dàrú wọn, àwọn ìtàn lè ṣe ni pé ẹ dá ọ̀rọ̀ padà síbi tó ti ṣẹlẹ̀.
Tó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n wá ní àwọn fẹ́ kọ́ mi, wọ́n wulẹ̀ àwọn wá fẹ́ kọ́ mi báyìí.
Fẹ́ kọ́ mi báyìí.
Èló lẹ fẹ́ gbà? Wọ́n làwọn ò gbowó.
Wọ́n láwọn ògbó ọ̀rọ̀ kóòtù ti Timothy, wọ́n wà ní kóòtù bàtà máa gbé tí wọ́n tó máa gbé àwọn ẹlẹ́jọ́ dé inú jíìpù náà ti gbé wọn níbi àbá ti bínú pé ẹ tá àkíyèsí kó pa yẹn gbé dé inú jíìpù.
Ìgbà wo lẹ̀ ní ṣe wedding fún ọdún?
Gbogbo ẹ̀ láwọ Bàbá kan fáìlì ẹjọ́ yẹn padà sóṣogbo.
Jíìpù yẹn gangan ló prompt gbogbo ọ̀rọ̀
Wọ́n dẹ̀ fáìlì ẹjọ́ padà sóṣogbo pé àwọn máa dúró fún ẹjọ́ yìí.
Yẹn. Àwọn ò dẹ̀ ní gbowó.
Wọ́n dẹ̀ dúró.
Wọ́n dẹ̀ gbowó.
Àdẹ̀ríṣẹ́ wọn.
So wọ́n sì dájọ́.
Bí ẹ̀ta àkíyèsí bó ṣe ní owó tó, bó ṣe mọ̀yàn tó, lóòótọ́ wọ́n ti dájọ́ fún un.
Ẹ tá à ń sọ gán tó mọ àwọn náà.
Ó tún mọ àwọn náà.
Wọ́n ti jọ wà rí.
Ṣùgbọ́n bàbá dúró, irú bó ṣe kán dúró lórí ọ̀rọ̀ Mohbad náà nìyí, torí bẹ́ẹ̀ mi ṣe rí game yẹn, ó lọ́wọ́ ìjọba nínú.
Lọ́wọ́ ìjọba nù.
Kì í ṣe àwọn Wùmí ló lọ gbé ẹjọ́ fún bàbá Fálànà, ìjọba ló gbẹ́jọ́ yẹn fún wọn. Torí tá bá ń wọ àwọn kọ́láàsì wa nígbà tó máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ Mohbad yẹn lọ, Ó ti lọ́ mọ́ torí tí Mohbad bá kọ petition Tí Mohbad bá kọ petition kò tó kú pé ọba Elégùṣì ó ràn ìwà kan wá pa òun, aláṣẹ pé tó bá rí evidence kò ní tiẹ̀ dárúkọ ọba.
Kíní yẹn lẹ́nu bí mo sọ pé kíní yẹn wọ́n ti plan ẹ̀ dáadáa.
So ọ̀rọ̀ yẹn ti lọ́ mọ́.
Ó ní tábà ti ń dé.
Bẹ́ẹ̀ ni.
Ó ní time tí wọ́n bá lu òun tán.
Bẹ́ẹ̀ ni.
Ṣe ra àwọn tọ́ọ̀gì yẹn gan máa ń fọ́ ni. Má gbàgbé o, ó ní wọ́n wá sọ pé Elégùṣì ló ní ká wá nà ẹ́ o. Ṣé a wà ní ẹni tó rán wọn ló ní ọdún tí wọ́n bá rán wọn ni máa sọ bẹ́ẹ̀?
Ẹ bí àwọn náà pé àwọn sọ pé kó lọ bẹ̀bẹ̀ ni.
láti lè fi dẹ́rù bá pé kó lọ bẹ̀bẹ̀ wá.
Kó lọ bẹ̀bẹ̀.
Ẹni báyìí ló ní tá a bá tún padà wá ìtọ́jú ẹ̀.
Torí tá a bá wo petition Alhaji tó àbí lè dá tí wọ́n lè dárúkọ Elégùṣì, ó ti lọ́ mọ́ orúkọ àwọn big man lẹ́kọ̀ọ́ tó so mọ́jọba.
Torí àgbọ̀ pé Elégùṣì ṣé PA àbí personal assistant Tinubu nígbà yẹn.
Bẹ́ẹ̀ni. So tá a bá rí Bàbá Fálànà wọ́n wà nù ẹjọ́ yẹn. Ẹ má jáde pé Wùmí ló lọ gbẹ́jọ́ bàbá Wùmí ò jẹ́ nǹkan kan o tí ó fi lọ gbẹ́jọ́ bàbá Fálànà. Ìjọba ló gbé ẹjọ́ yẹn fún bàbá Fálànà ká lọ di ẹjọ́ yẹn mú.
Ok, tó DJ Babjé.
Bàbá.
For now, ayé bàbá yẹn sọ tó fẹ́ sọ.
For now, wọ́n lè declare date fáwọn tí wọ́n pa ní SARS, ṣùgbọ́n for now wọ́n ti declare.
Èbó òfò tí DJ Babjé wọn tiẹ̀ èbó yìí kẹ́sẹ̀ máa bí nínú gbà rẹ̀.
For now, mo sọ fún pé mo step aside lórí ọ̀rọ̀ wọn ní tó ṣẹlẹ̀ ńgbà yẹn, àmọ́ for now, lórí ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá, Aláàjì.
Ọkùnrin lẹ̀ ké sí.
Ẹ inú mi dùn, ayọ̀ mi kún, mo gbọ́ gbọ́n fóònù gbẹ̀, fóònù gbẹ̀.
Ọgbẹ́ni.
Ó gbẹ̀ lẹ́dọ̀ tí yín náà.
Ọgbẹ́ni.
Fóònù gbẹ̀.
Ṣe sọ ẹkún ayọ̀ kó sọ kó Sún sí káfíń.
Mo tiẹ̀ ti sún, mo ti sún lẹ́ẹ̀kan.
Omi ti tán lójú.
Omi ò tiẹ̀, eléyìí ti jẹ́ kó omi tún padà wá, eléyìí ti jẹ́ kó omi tún kó omi padà wá.
Ó yà fi ìṣẹ́jú kan appreciate.
A dúpẹ́ lọ́wọ́ ìyá dáadáa.
Àdúpẹ́.
Ìyá alálùbáríkà, ìyá ọlọ́jọ́ bí ẹ lágbára Elédùmarè, ọjọ́ náà pẹ́pẹ́ yóò pín mi. Aláàjì, ẹ̀yin fi fìlà lára lójú.
Bẹ́ẹ̀ ni.
Fìlà.
Agbára Ọlọ́run.
Ayé aṣọ àlàyé.
Èmi ò sọ̀rọ̀.
àti lérí lórí ètò.
Èmi ò sọ̀rọ̀.
Àmọ́ lórí ètò yìí, ètò wa.
Ẹ pàpà Ẹ pàpà sí abìjà àti àjàn kan yìí, àjàn àtàbìjà lẹ́pàdà gbé kan yìí lórí ètò.
Lórí ètò yín, ètò wa, ètò tí a gbé síwájú wa yìí, ọ̀rọ̀ tá à ń sọ, Aláàjì, ẹ má jẹ́ kí a dá òtún ẹ má yiri ẹ wò. Gẹ́gẹ́ bí nǹkan tí ayé bọ̀bọ̀ sọ, mo fi Mo fi
Ẹ kí ẹ lẹ́yìn. Ẹ faramọ́.
Ó fún àtọmọdé mi lẹ́nu.
Mi èmi lówó tẹ́lẹ̀ microphone, mo lè rí bọ́ yín lẹ́nu, mi ò ní owó kankan tí mo fẹ́ fi dín yín lé. Mo fi ara pẹ́ nǹkan tí àwọn nǹkan tẹ̀mí náà fẹ́ sọ, fẹ́ fara pẹ́ àwọn Tó jẹ́ wípé o mo kí wọn lẹ́yìn díẹ̀ láwọn extent kan.
Ó fara pẹ́ tọ̀dọ̀ wọn.
Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n fún wọn ní award wọn, á fún wọn ní àwọn nǹkan tí ó yẹ wọ́n nígbà tí wọ́n wà ní orílẹ̀ alààyè. Torí tá a bá wò dáadáa lóòótọ́, gẹ́gẹ́ bí a ṣe sọ lẹ́ẹ̀kan, most of àwọn èèyàn tí wọ́n fún yìí, wọ́n ti dolóògbé. Ẹ gbogbo adẹ̀ la máa ń gbàdúrà wípé iṣẹ́ rere mi jẹ́ kó ṣojú mi lójú ayé mi. Gbogbo ohun tí n bá fẹ́ jẹ, jẹ́ ń jẹ́, kó má jẹ́ wípé ẹni ẹlẹ́ni ló máa gbà ṣe mi ṣe. A bá wọn dúpẹ́. Lọ́dọ̀ tèmi, wọ́n deserve award yẹn torí lára àwọn, nítorí tí mi bá ní kémi sọ gẹ́gẹ́ bí ọmọdé ara mi lórí ọ̀rọ̀ bàbá Fálànà, àwọn nǹkan tí mo ti gbọ́, ìdí tí mo fi ní lọ́mọdé ara mi ni wípé mi ti bá case kankan lọ sọ́dọ̀ wọn, bó tiẹ̀ jẹ́ pé storm lè fi fẹ́ máa lá mi lójú báyìí.
Rọ́ọ̀nù.
Ẹ mi ti rọ́ọ̀nù.
Rọ́ọ̀nù.
Alájì.
Ọkùnrin lẹ́ ń ké sí.
Mo mọ̀. Lára àwọn nǹkan tí mo ti gbọ́ nípa bàbá Fálànà láti gbà tèmi náà tó wà kékeré Nínú ìtàn ni wípé a jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn.
nínú ìtàn. No, ẹ̀ jà, àwọn ni wọ́n ń jà. Mo ní pé àpèmọ́ra ilé àpètè mi lè fi kìíní yẹn sí sẹ́yìn jà fún ẹ sẹ́yìn ẹ̀yìn àti wọ́n jọ ń jà.
Ó dà. Èmi kò tiẹ̀ tí jà fúnra mi tán, mi ò tiẹ̀ ní, èmi ò ní jà ọkọ mi, mo fẹ́ jà pẹ̀lú wọ̀.
Pé wọ́n ń jà.
Wọ́n jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Kí dẹ̀ làwọn ẹ̀tọ́ ọmọ ènìyàn náà ni wípé ẹni tí ìjọba bá fẹ́ yàn jẹ, because mostly Àwọn àtijọba lọ́jọ́ máa ń ní wàhálà gbogbo Tó jẹ́ pé wàhálà rọ̀ wọ́n lọ́rùn.
Ní gbogbo ìgbà yẹn. Ẹ̀yin ará ilé, tẹ́ bá fẹ́ bá wa dá sọ̀rọ̀, ẹ má gbàgbé pé opinion tiwa láti inú studio lẹ̀ gbọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Tọ́dọ̀ tí ilé yàtọ̀ díẹ̀ sí yẹn, tó bá dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ náà ni, ẹ bá wa dá sí i.
Torí wípé wọ́n máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, especially tó bá ti wá jẹ́ pẹ̀lú látọ̀dọ̀ ìjọba àbí látọ̀dọ̀ olówó tó fẹ́ fi ọwọ́ ọlá gbáyàn lójú. A wá dúpẹ́ wípé pẹ̀lú àwọn ìtàn tí mo gbọ́ nípa wọn, mi ò tí ì rí pé bóyá wọ́n ṣe lóòótọ́. Kò sẹ́ni tí, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, kò sẹ́ni tí ò ní ìwà tiẹ̀, kò sẹ́ni tí gbogbo èèyàn ò lè dá tán. Ibi tí Alhaji da tọ́ da dé, tálàjì da dé, Ó níbi kan tó tún kù sí ní kọ́ mu storm kọ́ tẹ̀ máa sọ sẹ́yìn náà máa mú bẹ́ẹ̀.
Dade. Kọ́ra kọ́ra Pepsi, kọ́ra tútù kan tútù kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bọ̀ jẹ́ pé ńgbẹ́ ẹ mọ tí ẹran tí tèmi mọ̀, ńgbẹ́ ẹ gbowó ọtí gbé pé èmi lẹ rántí fún.
Àmọ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ò mú tí Alhaji.
Alhaji, Ẹ bá láyò jọ.
Bóyá example ni mo ṣe.
Ọ̀dà abáyọ̀.
Alhaji, gẹ́gẹ́ bí Ẹ ó wá dùn mí pé mu storm yẹn tán lójú mi rẹ̀ fi lámi lójú ẹ̀ tẹ́ ní díje bàtẹ́ máa mú bẹ̀.
Ọ̀dà ṣe máa mú bẹ́ẹ̀.
Torí kí n mú ke, torí ibi tí bàbá kù sí náà ni wípé àwọn nǹkan kan wà tá a ti believe wípé bàbá Fálànà yìí lórí ọ̀rọ̀ case Mohbad yìí, gẹ́gẹ́ bí wípé wọ́n máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, irú wọn yìí kọ́ ló yẹ ká wá bá ní pé wọ́n step in lórí ọ̀rọ̀ Mohbad yìí, ó dẹ̀ di wípé kọ́ máa wá ja wrong cause. Wrong cause tí mo ní wọ́n ń jà fún ni wípé nígbà tẹ́ ti gbọ́ bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tí ayébọ̀bọ̀ náà dẹ̀ sọ lẹ́ẹ̀kan wípé ẹ tẹ́yìn náà dẹ̀ tẹ faramọ́ tẹ́ èèyàn ò téèyàn bá tiẹ̀ máa farapamọ́ fún gbogbo èèyàn, kì í ṣe bí lọ́yẹ̀ èèyàn tó máa gbàyàn lẹ̀.
Ẹ ń bá ṣe bẹ́ẹ̀, ó ti lùsì nílé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni Alhaji, nígbà tí wọ́n ti kò sí ni bàbá Fálànà ò lè sọ fún wa wípé àwọn ò mọ 100% ọ̀rọ̀ yìí. Bàbá mọ 1000% ọ̀rọ̀ yìí. Nígbà tá ẹ̀ dẹ̀ ti gbọ́, is either you step aside kẹ́ni pé ẹ̀ tí ẹ fẹ́ ní nǹkan kan ṣe lórí ẹ̀, tàbí kẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé ṣẹ́rẹ́jọ́ yìí, ẹ jẹ́ ká dà bọ̀ báyìí kàṣá báyìí káwòdì lórí ẹ̀, gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀ èèkàn láàrin àwọn agbẹjọ́rò ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ọ̀rọ̀ Mohbad yìí, ẹ má jẹ́ parọ́ fún yín, ó jẹ́ stain fún wọn, gẹ́gẹ́ bí ojú tèmi fi rí, stain ni fún wọn pẹ̀lú gbogbo iṣẹ́ tí a ti gbọ́ tí wọ́n ti ṣe látẹ̀yìnwá.
Pé ìyẹn ni pé iṣẹ́ dáadáa ni wọ́n ń ṣe bọ̀ látẹ̀yìn.
Wọ́n ṣe bọ̀, award tí wọ́n fún wọn pẹ̀lú àwọn ọ̀rọ̀ wọn tèmi ti gbọ́, torí mi ò lẹ́jọ́ kankan tí mo gbé lọ fún wọn, but pẹ̀lú àwọn ọ̀rọ̀ wọn tèmi ti gbọ́, pẹ̀lú àwọn ìjà tí wọ́n ti jà, pẹ̀lú gbogbo àwọn nígbà tàbíọ́lá agbọ́n tó ṣẹlẹ̀ náà.
Tẹ́ ti gbọ́. Ẹni tí ò dẹ̀ gbọ́, ó wà lórí íńtánẹ́ẹ̀tì.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́dì bọ́ ṣe ń fèsì bàbá Ọbásanjọ́.
Àwọn ni wọ́n fèsì bàbá Ọbásanjọ́ nígbà yẹn tí wọ́n béèrè béèrè.
Wọ́n béèrè béèrè lọ́wọ́ ẹ̀ Kọjá lómi ni tó bá ń bi president léèrè, ohun rí ọmọ gan ni.
That is it. Ká wá gbọ́ wípé sẹ́rí gbogbo àwọn kinní yẹn, wọ́n deserve award yẹn, wọ́n gbé fún wọn. Àmọ́ ṣe wá rí case Mohbad, bí wọ́n ṣe ṣe, bí ọ̀bẹ ṣe kún láti ọ̀dọ̀ wọn, táwa náà dẹ̀ mọ̀ wípé kò sọ́gbọ́n ẹ̀, kò síbi tí bàbá fẹ́ yẹ sí. Wọ́n mọ gbogbo ibi tí ẹjọ́ yẹn délé ní ọwọ́ wọn wà ń bẹ̀. Ọwọ́ wọn wà ń bẹ̀, àfi tí wọ́n bá jáde, tí wọ́n bá wá sọ̀rọ̀ wípé àwọn ò mọ kankan ń pa ẹ̀, àwọn òṣìṣẹ́ fún àwọn òṣìṣẹ́, but bàbá ò ní lè jáde torí ibi tí ó fi sí.
Àti pé wọ́n á rò pé wọ́n ti dàgbà ju ẹni tó lè jáde lọ.
Àwọn ti dàgbà ju Òun wá ní òun ní stain tó wà lára wọn ń sìn, torí wípé wọ́n ti jẹ́ ká mọ̀ wípé àwọn ò fẹ́ Ẹ ṣe rí, ọjọ́ tí ń dọjú alẹ́, ó ti ń dọjú ogbó. Wọ́n ti jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn títí títí, nísìnyí ẹ̀tọ́ ara wọn náà wá ń jà fún. Lọ́dọ̀ tèmi ò bójú tèmi bẹ́ẹ̀ mi ṣe fojú.
Nínú òwòye ti yín nìyẹn.
Nínú ìmòye tèmi, wọ́n ń jà fún ẹ̀tọ́ ara wọn sìn ni. Lóòótọ́ àlè ní kó má jà fẹ́tọ̀ ara wọn, torí àwọn náà ti dàgbà ọ̀jẹ̀ nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Àmọ́ kí wọ́n á ṣe irú ọ̀rọ̀ Mohbad, ọmọ kékeré, àwọn náà dẹ̀ ní ọmọ.
Ìyẹn ni pé ṣọ́ fẹ́ dàbí pé gbogbo iṣẹ́ tó ti ṣe, ṣé ẹ fẹ́ sọ pé tí Mohbad yẹn ni wọ́n fi ba
Ẹ ló fẹ́ baṣẹ́ wọn jẹ́. Òun lèmi ṣe sọ wípé ó máa better pé ká ní pé wọn ò gba iṣẹ́ yẹn rárá, bọ̀ wọ́n wá gbà á.
Ló fẹ́ bàjẹ́. Bọ̀ ṣé ẹ rò pé kápẹ́ wọ́n nídìí owó ńkọ́? Ṣé bẹ́ẹ̀ bá nídìí owó máa ń gbà?
Mi ìrò bí bàbá nídìí owó.
Ayé gbẹ̀gbẹ̀ àbí kí lẹ́yìn mo ti sọ.
Bàbá ò ní ìdòwò.
Bàbá ò nídìí owó. Ọmọ wọn Falz, ẹ mọye tó ń jáde sí Falz lọ́wọ́ ni.
Game náà fi kíní ẹ̀ gbà.
Game lọ fi gbá bàbá.
Wọ́n sọ pé wọ́n nídìí owó.
Ó lọ́wọ́ sẹ́rí, ó ní ọwọ́ ìjọba nínú. Tabadẹ̀ sọ pé ìjọba ń try láti save èèyàn wọn kan tó wà nínú ọ̀rọ̀, nínú case yìí, torí tá bá dálẹ̀, tá bá tún ṣà, tó bá dogun, tó dogun, tó dọ̀tẹ̀, orúkọ tá a expect la máa gbọ́ nínú ẹ̀. Orúkọ táwọn ògo ò lérò la máa gbọ́. Àwa ti gbọ́, a ti gbọ́ hùrùnhùrùn ẹ̀, a dẹ̀ ti mọ àwọn nǹkan tó ṣẹlẹ̀, àmọ́ kò tọ́ sírú àwa yìí lẹ́nu pé ká sọ jáde.
Tó bá ṣiṣẹ́ lórí petition tí Mohbad kọ kó tó kú, àwọn orúkọ kan máa jáde tó máa dẹ́rù bà wá.
That is it. Tó máa dẹ́rù bà àwọn èèyàn.
Ká pé wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀.
Lórí ẹ̀.
Àwọn orúkọ tó kọ sílẹ̀ ní police station tó máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Àmọ́ ìmòye tèmi lórí ẹ̀ ojú wípé bàbá need láti sit down kí ọjọ́ alẹ́ wọn kó jẹ́ wípé wọ́n máa ní èèyàn máa ń fọwọ́ rọrí sùn. Kì í ṣe gbogbo ẹni tó bá fọwọ́ rọrí sùn náà ni ó rọrùn gidi sùn ọ́. Ẹlòmíì lè fọwọ́ rọrí sùn kó jẹ́ wípé àtúbọ̀tán ẹ̀ máa bad gan. Gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ṣe praise wọn tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ ribiribi, wọ́n ṣiṣẹ́ gidi nígbà ayé wọn, ìwọ́n ń ṣèsìn lọ́mọ á jẹ́ kí nǹkan kékeré. Alájẹ ẹ̀sán ọkàn lẹ́ẹ̀kan ní tó bá jẹ́ pé wọ́n ní ìdí owó, owó ò ní bàbá yìí tún need at age tí wọ́n wà yìí. Wọ́n máa ti wọ 80 something, àbí wọ́n ti pé 80?
Wọ́n ṣáà ń gbé bàbá ó ti lé 70.
Bàbá ti ń wọ 80 lọ sọ́ọ̀bà tí bàbá ti máa wọ 80, wọ́n á ti fẹ́ súnmọ́ 80 tí wọ́n bá ti wọ̀ rárá. So irú owó wo ni bàbá fẹ́, irú owó wo ni bàbá fẹ́ by this time tó fẹ́ tó àtẹ̀yìn èyí tí wọ́n ti ń jà bọ̀ látẹ̀yìn? Ṣẹ́fí fẹ́ sọ fún mi pé owó tó bá owó tí bàbá bá gbà ń sìn?
Wọ́n ní 70 ni wọ́n pè, wọ́n lọ fẹ́ pé 70.
Wọ́n fẹ́ pé 70.
Àwọn àti Wàsíù Àyìndé lẹ́gbẹ́.
Ọ̀dà.
Wọ́n ní 67, 68 síbẹ̀síbẹ̀ náà.
Ẹ wọ́n bẹ́ẹ̀.
Àgbàlagbà ni wọ́n.
Àgbàlagbà ni wọ́n. Ṣé wọ́n wá lè sọ fún mi pé owó tí wọ́n bá rí ń sìn, wọ́n máa tún ná for the next 70 years?
Ah, irọ́.
Wọn ò lè ná wọ 20, wọn ò lè wọ gbogbo ntọ́ kọ́lọ̀ jẹ́ kí bàbá dàgbà kó dògbò, kó fi wúpáwó, kó fèrè gìjòbì. Níta gbàdúrà náà nìyẹn. Àmọ́ pátápátá ẹ̀gbọ́n àwa gan tó bá ti ní pé yàn kan ti ń wọ 100, àwa gan máa ń gbàdúrà kúfẹ́ nìyẹn. Eléyìí ò sọ̀rọ̀ pé bóyá kìíní tó bá ti ń di pé yàn ti ń wọ 100 lọ, bàbá kílẹ̀ sì tún dúró ṣe ló máa kù. So gbogbo owó tí wọn bá nídìí nílé ayé yìí kò tó, wọn ò lè ná tó gbogbo iye ọdún tó yẹ pé wọ́n ti lò sẹ́yìn. So kí wá ní àbọ̀rọ̀ sọ pé bóyá ní ìdówó ni wọ́n ṣe ṣe kinní kan wá ní pé ẹjọ́ tó yẹ kó dá, tó yẹ kí wọ́n jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n dúró, tó yẹ pé wọ́n gbà láti ìgbà tí yẹ pé kò tí ì sẹ́yìn kankan tó mọ̀ wọ́n títí di wákàtí ọ̀wọ̀ tá a fi mọ̀ wọ́n, tí gbogbo èèyàn wá mọ̀ wọ́n, tọ́mọ̀ wípé ẹ̀tọ́ ọmọ ènìyàn ni wọ́n ń jà fún, débi wípé wọn ò wá rí ẹ̀tọ́ yẹn jà fún ọ̀rọ̀ Mohbad. Debt ló jẹ́ fún wọn Nínú gbogbo ìntọ́ tí ń ṣe. Ṣé mo pé nílé ayé yìí, wọ́n máa ń gbàdúrà kan pé má jẹ́ n fojú ọwọ́ ṣiṣẹ́ kí n fẹ̀yìn ọwọ́ dà.
Kò bẹ́ẹ̀ ni, àdúrà tí àwọn èèyàn máa ń ṣe.
Àgbàdúrà ni o. Nítorí ẹ̀ máa ba ṣe ọwọ́ mi jẹ́, Ọlọ́run má jẹ́ kí n rí. Òun ní ọ̀rọ̀ ṣẹ́ Mohbad yìí nínú case, nínú ẹjọ́ tí wọ́n gbé dání, tó jẹ́ wípé through wọn là ṣe rí justice. So èmi máa rọ̀ wọ́n, èmi máa bẹ̀ wọ́n. Award tí wọ́n fún wọn, oyè tó fi wọ́n jẹ, gbogbo ọ̀nà tí wọ́n fún wọn, wọ́n deserve ẹ̀. Ẹ má jà parọ́ tanra wa. Wọ́n deserve ẹ̀. Àmọ́ lórí ọ̀rọ̀ Mohbad, wọn ò ṣe ní tó tó àti ní tó yẹ lórí ẹ̀. Káti ẹ̀ sọ pé wọn ò fẹ́ ní anything ṣe nínú ẹjọ́ yẹn, the only thing tí mo mọ̀ ní wípé ok, ẹ gbé lọ gbá, ẹ gbé lọ àwo, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí.
Ẹ ṣe kòkó bàbá sásùn.
That is it.
Ok, ẹ já lọ sọ́dọ̀ àwọn aráalé. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rẹ o. Ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò òun náà ni ọ̀rọ̀ àmì ẹ̀yẹ tí ó jẹ́ national honour tí wọ́n fi dá bàbá Fẹ́mi Fálànà, tí wọ́n fi dá wọn lọ́lá. Òun náà nìkan tí à ń gbé yẹ̀wò pé ẹ jájọ fi òye gbé. Hello. Òní. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn o.
Màmá Yányán original.
Mo fẹ́ fòye digest ẹ̀.
Ẹ bá wa fi digest yẹ.
Yányán one.
One náà lọ wá, kò sí two. One lọ wá, kò sí two.
Wà wà.
Mo ń gbọ́ tẹ̀yìn kígbe wọ́n yányán tù. Yányán tù, ṣó ti san owó ẹ̀?
Àwọn ti
Lọ́dún wo nìyẹn? Lọ́dún wo?
Àkáǹtì yẹn ò tí ì ó ti bounce lọ́wọ́ wọ́n ti
International money ni kó tó rìn dèbí yọ̀ pẹ̀ díẹ̀.
Ó máa pẹ́ díẹ̀.
Ok, a máa retí. Ẹ kú ètò, gbogbo nǹkan tẹ̀ ń sọ mo gbọ́. Ṣẹ́rí, mo kọ̀ǹkọ̀ pẹ̀lú nǹkan tẹ̀ sọ nípa Fálànà, mo kọ̀ǹkọ̀. Èmi náà ti ń gbórúkọ Fálànà ti pẹ́. Ṣẹ́ nígbà tí wọ́n lòun ló wà ní case yẹn, ó wà ní case Mohbad lọ́dọ̀ àwọn ohun mi, mo ní oh my God, but èmi rò pé ó máa ṣe nǹkan tó tọ́ àti tó yẹ ni. But ìgbà tó tún ti wá pé bàbá Mohbad tán ní nǹkan tó wọ̀ kíní kan tó pín yẹn, ó ti
Owó tó wà nílẹ̀ ó tó pín.
Ó tó pín.
Fóònù ẹ kọjú sí.
Kò tiẹ̀ kò iyì tí mo ní fún wọn, respect tí mo ní fún wọn, ó kàn drop ni. Ó drop. So iye tẹ́lá fún wọn yẹn, mi ò mọ̀ ń pa ẹ̀. Nítòótọ́, ó ti ṣe àwọn nǹkan tó da sẹ́yìn, because gbogbo ìgbà tí Fẹlá wà láyé, òun náà ló máa ń lọ sí kinní Fẹlá, òun ló máa ń ṣe gbogbo ẹ̀ fún àwọn ẹ̀dá ènìyàn. Then Timothy náà, nǹkan tó ṣe bẹ́ẹ̀, inú mi máa ń dùn tó bá ń lọ sí case Timothy yẹn, nítorí máa fẹ́ gbọ́ ni máa lọ jókòó síbi tí bí ẹ pé Timothy jẹ́ bí mi. But ọlára ẹran ni wá, gbogbo kinní àfẹ́ kó máa ṣẹlẹ̀ mọ́ ní gbogbo wa ṣe ń párùkù títí irú nǹkan tó wà ńlẹ̀ báyìí. Ṣé nígbà tó ti dé ti Mohbad yìí, ó ti fail woefully. I am telling you, ó fail. Then again, bẹ́ẹ̀ sọ pé ọwọ́ ìjọba wà ń bẹ̀, ó wà ń bẹ̀, because number one, Ìyábọ̀ Òjó ó jáde ńgbà kan, ó sọ fúnra rẹ̀, òun náà dẹ̀ láwọn ọmọ tiẹ̀ tí ò dẹ̀ fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀. Ó jáde, ó ní ẹ ṣebí justice náà lẹ́ẹ̀rí gbà yẹn, ẹ má rí gbà, ẹ lọ wò ó bóyá ẹ máa rí justice náà gbà. So gbogbo wọn ti gang up. Then nínú ọ̀rọ̀ tí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ ń jẹ́ òrè, Ìyábọ̀ ó ń ṣe, ó ń láṣepọ̀ pẹ̀lú Sanwó-Olú. So of course, nǹkan tó bá sanwó sún Sanwó-Olú, Sanwó-Olú máa gbọ́ ni. Nǹkan tó bá ti sọ nǹkan báyìí ni mo fẹ́, wọ́n máa ṣe é ni. Wọ́n dẹ̀ ti gbàgbé páwọn náà lọ́mọ, wọ́n ti gbàgbé páwọn náà lọ́mọ títí wọn. Ọ̀rọ̀ Mohbad ó ń ká gbogbo wa lára gidi. Ẹ dẹ̀ rí gbogbo àwọn wèrè tó ṣe gbogbo kinní yìí, ẹ dẹ̀ mú wọn. Tó bá ti ní wọ́n gbé warrant lé èèyàn kan àbọ̀ mú èèyàn kan, ká tó sọ Jacob 2 days, wọ́n ti sáré lọ yọ wọ́n kúrò, because tó bá yọ wọ́n, àṣírí á bẹ̀rẹ̀ sí ní tú, wọ́n bẹ̀rẹ̀ sí ní dárúkọ. Wọ́n ò ṣe nǹkan kan sí Fálànà. Dẹ̀ ti gbàgbé pé òun náà lọ́mọ tó ń kọrin, tí ò dẹ̀ ní fẹ́ kí nǹkan kan ṣe ọmọ títí ẹ̀ náà. Ṣe rí, ó máa ó ṣe nǹkan tó máa ń ṣe àwọn olórí wa tó ń ba gbogbo ìlú yẹn jẹ́ náà, wọn ò ní empathy ẹyọ kan báyìí fẹ́ anybody. Wọn kì í fira wọn sí shoes èèyàn pé ah, tó bá lọ jẹ́ mi ni, tó bá lọ jẹ́ mi ọmọ mi ni, because tó bá ń fira wọn sí shoes èèyàn ni, wọ́n máa ṣe dáadáa pé kíní yìí mi ìfẹ́ kó ṣẹlẹ̀ sọ́mọ mi, wọ́n á máa ṣe dáadáa, but wọ́n ní empathy kankan fẹ́yàn kankan. So tó bá lè bàjẹ́, kó bàjẹ́ ni.
Ṣebí Sanwó-Olú náà lọ́mọ títí ẹ̀? Then Ìyábọ̀ yìí náà, same Ìyábọ̀ yìí náà ló jáde ńgbà kan náà, ìgbà tọ́rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ńgbà kan, tó ti fẹ́ tó ti kúrò nínú Justice for Mohbad, tó ń pe Liam Prince lọ́mọ wa. Ah, Prince ni. Kí ni gbogbo yẹn wà fún?
Ok, ṣé wọ́n ta ló sọ yẹn rí?
Yes. Àní Ìyábọ̀ Òjó ó jáde. Ó jáde sí orí íńtánẹ̀tì, orí YouTube, ó ń pariwo yé Prince lọ́mọ wa, kí ni ó fi ń ṣe ẹ̀fẹ̀.
Ẹ̀fẹ̀ ah.
Ó fi ń ṣe ẹ̀fẹ̀. Ó ti gbàgbé pé òun náà bímọ, ó ti gbàgbé. Òun náà wá ń ṣe, wá ń sáré, ó ń sọ òun àwọn ọmọ òun, àwọn ọmọ. Ta ni ò fẹ́ kọ́ ọmọ títí ẹ̀ náà níláárí? Ta ni ò fẹ́ kọ́ ọmọ títí ẹ̀ náà má kú? Nǹkan tó ṣe lórí ọ̀rọ̀ Mohbad, ó dìgbà tó bá jáde, tó bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kó lè yọ owó ẹ̀ pátápátá. Ṣé bí wọ́n ti gbé Liam sí, wọ́n ti gbé lọ sí Tanzania. Báwo tó bá tẹ̀ lọ́ fẹ́ ṣe kínní DNA test, báwo ló ṣe fẹ́ ṣe DNA test ọ̀hún sìn? Ṣé bí ara àwọn lọ́ọ̀yà Fálànà náà ló jáde ló sọ pé wọ́n ò ní ṣe DNA test lénìí, wọ́n ò ní ṣe lọ́la? Ṣé kò tí wá já sí báyìí? Ẹ sọ fún mi, ṣé kò wá já sí? So nǹkan tí Fálànà tó play, part tó play nínú ọ̀rọ̀ Mohbad yìí, òun ló ń jẹ́ òun. Ṣé bẹ́ẹ̀ ló máa 70? Ó máa 70. Irú time báyìí, tí ẹ bá tẹ̀ tí ń kọjá 60, ló yẹ kó máa ṣe dáadáa wípé à kò bá ti yọwọ́, kó tẹ̀ sọ fún wọn pé òun ò ṣe case yẹn rárá. Kò bá ti yọwọ́ ẹ̀, tó bá tẹ̀ máa introduce wọn síyàn, ẹ lọ bálágbájá, ẹ lọ bálágbájá, bí DJ Babs ṣe sọ, kó dẹ̀ yọwọ́ ẹ̀ kúrò. Ṣùgbọ́n play tó part tó play, ó máa jẹyà. Wọn bá fún ní gbogbo award yìí ayé yìí, ó máa jẹ bálá ìbójú ọ̀run náà lè má rí mọ́, á jẹ ìyá ẹ̀. Ìyábọ̀ Òjó náà, tí ò bá jáde láti sọ pé ah, nǹkan tí mo kó tiẹ̀ tọrọ ìdáríjì rẹ̀, kó yọwọ́ ẹ̀ pátápátá, ó máa jìyà. Ṣé lọ́jọ́ kìíní, kí lorúkọ ẹ̀, màmá ìgbè Èkìtì, wọ́n sọ pé ẹ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ó pẹ́. Ìwọ tó bá ṣe burúkú, ọmọdọ́mọ ẹ̀ á jẹ́nu ẹ̀. So ká ṣe dáadáa ní ọ̀rọ̀ mi lọ́jọ́ ẹ̀mí bá ló máa ń ká mi lára gan. Ó ká ṣe dáadáa. Ọmọ lọ́mọ tó wá lé ayé ẹ̀ láti wá gbé lórí kíni, ẹ̀dẹ̀ pa ẹ wá pa tán, gbogbo yín wá dìmọ̀ pọ̀, ẹ lè sọ̀rọ̀ síta, ẹ lè sọ nǹkan kan. Tó bá gbégbá bí wọ́n wá block ẹ̀, tó bá gbégbá bí wọ́n block ẹ̀. Ọdún 2 ló ń lọ pé kò bá jẹ́ 10 years ní ìjọba kan tí Ọlọ́run máa kó sínú, ó máa wọbẹ̀ yẹn, wọ́n máa resurface case ọmọ yẹn. Gbogbo Ọlọ́run máa jìyà lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
Àmín.
Lágbọ́rọ̀ Ọlọ́run, gbogbo Ọlọ́run máa jìyà. So oyè wèrè tán fún yẹn, kó múra sóyè yẹn. Tó bá ń lọ, kó wọṣọ regalia tán funfun lóye yẹn, kó wọ fún, kó fi sí. Gbogbo Ọlọ́run máa jìyà. Nǹkan tẹ̀mí ní kí n sọ nìyẹn. Ẹ má bẹ́ẹ̀ tó lọ.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma. Alhaji.
Ẹ̀rí pọ̀rọ̀ yẹn dùn mọ̀mọ́.
Bẹ́ẹ̀ ni, ó dùn màmá.
Ó dùn àwa náà.
Ó dùn àwa náà.
Ó dùn ẹ̀yin náà.
Ó dùn àwa náà.
Ó ṣe dànù.
Omi àmọ́ tí kò omi kan kò kún o, mọ̀mọ́ ló mi kún.
Ó ṣe dànù náà ni.
Èèyàn kún òbejì ọ̀ràn. Nǹkan tí pé mẹ́ta báyìí.
No, etí méjì ni wọ́n ní o, etí wọn kò mẹ́ta o, méjì ni wọ́n ní o.
Alhaji Quadri. Wo ti bí Táyé, wo bí Kẹ́hìndé, wo bí Ìdòwú, ó kú oríire o.
Yes ma.
Àmín o.
Ẹ tẹ̀lé Àlàbá.
Wọ́n ní ẹ̀tẹ̀, wọ́n ní ẹ̀tẹ̀ lẹ́ fi ṣeré. Ẹ̀tẹ̀, ẹ̀tẹ̀ wà dá mọ́.
Ẹ̀tẹ̀ ò dáa.
Ẹ̀tẹ̀ ò dáa.
Ẹ ṣáà nífẹ̀ẹ́ kí kẹ́yìn mi wọlé lójoojúmọ́.
Ẹ̀tẹ̀ ò dáa. Káàtì ẹ̀ pé Airtel lẹ pé ní ìgbà fẹ́ kí máa lo Airtel, ìyẹn sì yàtọ̀.
Ibo ní tirẹ̀ tẹ̀ ná? Mo ló Aláàjì, mo ló ti bí Táyé, mo ló bí Kẹ́hìndé, mo ló bí Ìdòwú, ẹnu olóti làlàbá, mo ní kò tí ì bí Àlàbá.
Ah, Àlàbà ní jẹ́ Airtel. Sálábà ló jẹ́ Airtel.
Ẹni mo bí kékeré tẹ àtẹ́tẹ́ yìí.
Ìyẹn Èkìtì kan dákọ̀ àbẹ́tẹ̀, wọ́n dákọ̀ àbẹ́tẹ̀ ní ìsìn.
Mo kí gbogbo ilé o.
Gbogbo ilé kí yín, màmá.
Àyè bọ̀bọ̀ kí yín o, ọkọ yín kí yín.
Ìyá ọlọ́jọ́ ìbí.
Gbẹgbẹgbẹ di.
Ta ni ìyá wa tá à ń pè rí mọ̀mọ́ wa bí lọ́dí mọ́.
Big lolly mọ̀mọ́.
Mọ̀mọ́, Ẹ kú palẹ̀mọ́ ọjọ́ bí yín o.
Ooo.
Á bá wa láyé, á bá wa láàyè o.
Àmín.
Ẹ jọ, ẹ̀yin ọkùnrin tí ń kó fìlà kiri. Gèlè wo làwọn obìnrin náà fẹ́ kó pé lọ́jọ́ yẹn o?
Ẹ máa kó tiyín náà jáde.
Wọ́n láwọn ọkùnrin tí kò fìlà kiri.
Ẹ jọ o, gbogbo àwa obìnrin, ẹ jẹ́ ká pe àwọn ọkùnrin wọ̀nyí, ẹ jẹ́ ká pè wọ́n lẹ́jọ́ o.
Màmá Èkìtì.
Èmi nìyẹn o. Kí n wúkọ̀ náà fún mi dànù kí mi yọ̀ọ̀ra yè sọ̀rọ̀.
Ẹ wú, ẹ wú.
Wọ́n lọ fẹ́ wá ọ̀rá táwọn òbí sọ̀rọ̀.
Ọkọ yín kí yín.
Ọ̀rá ni ẹ fẹ́ lò.
Alọ́kọ́.
Ayé bọ̀bọ̀ ni.
Alọ́kọ́.
Ayé gbẹ̀gbẹ̀.
Aṣòdì sí Kristi ni ẹ.
Irọ́, wọ́n sì àwọn Wọ́n nífẹ̀ẹ́ Jésù ilẹ̀ Yorùbá ni.
Aṣòdì sílẹ̀ Yorùbá. Aṣòdì sílẹ̀ Yorùbá ni ẹ. Ó má sọra, ó má sọ, ó má kára wé àwọn ọmọ àlè tó fọwọ́ sí júwe lé bàbá ẹ̀.
Àwa náà ń fẹ́.
Àmọ́ ẹ̀kan Tinubu gbé fún ẹ báyìí láti gbé ọdún 2 ó ti kọ́lé fún ẹ, ó ti gbé mọ́tò sí eléyìí tó lọ gbé díẹ̀ sí tí òkun tí díẹ̀ jóná bí pọ̀tù tán fi yan ẹ̀pà lójoojúmọ́. Àmọ́ ẹ̀kan tí Tinubu ṣe fún báyìí tó kàn lọ disgrace ara ẹ̀, tó lòun campaign fún Tinubu, tó lọ kò ràdúrà gbà fúnra ẹ̀, ó lọ ń gbàdúrà fún Tinubu létí òkun, ó ń ṣẹlẹ̀ ìyàbọ̀dún iléyà.
Ọláyà.
Ẹ wo lórí ọ̀rọ̀ bàbá Fálànà.
Bẹ́ẹ̀ni.
Ilé ayé tó tó, ẹ̀rù ń bànìyàn, ayé lókun o, kó má ṣe gbé wa lọ. Ẹni nǹkan bá dé bá ló lè ròyìn oríṣiríṣi ìrírí ayé. Ṣé rí ọ̀rọ̀ Mohbad, ìrírí ayé gbà gidi, ìrírí ayé. Tẹ́ ẹ wá rí bàbá Fálànà tán ni wọ́n fún lóyè, oyè ìyà ló gbà tí ò mọ̀ oyè ìyà. Ó lè gba oyè nílé ayé yìí o, ṣùgbọ́n ṣé o mọ̀rún ibi tó ń lọ? Wọ́n ní ìmí kékeré, ìmí kékeré létí àwo gbẹ̀gìrì. Tójú bá kúrò ń bẹ̀, ǹjọ́ kan ó kúrò ń bẹ̀. Gbogbo iṣẹ́ tí bàbá yẹn ti ń ṣe láti yọ ọjọ́ yìí, ó ti fọ̀rọ̀ Mohbad, ó ti fi yí dà. Káwa ká má kàn ṣaláì má dá sí ni. DJ Bazzy àti àyè bọ̀bọ̀ ẹ̀ ti parí gbogbo ọ̀rọ̀ tó wà ń bẹ̀. Ó ti fọwọ́ ara ẹ̀, ó ti fi yíṣẹ́ yẹn dànù. Bó dẹ̀ ṣe máa rí níwájú Ọlọ́run nìyẹn, torí bá a ṣe ní fáìlì nílé ayé la nílọ̀dọ̀ Ọlọ́run. Tọkùrù ọjọ́ tàtẹ̀ tí ń bọ̀ nílé ayé la ti ní fáìlì lọ́dọ̀ Ọlọ́run. Ilé ayé là ń lọ o. Nǹkan tó gbélé ayé ṣe, fáìlì ẹ̀ wà lọ́dọ̀ Ọlọ́run. Tán bá oníkálukú kò ń kọ́ sí. Torí nǹkan tó máa jẹ́ kí kọ́lọ́n kó sí fáìlì ìbànújẹ́ kó sì kan Fálànà ni pé ó bímọ tiẹ̀. Ó ní group tí Mohbad, àbí ó ní size tí Mohbad jẹ́ nínú ọmọ tí Fálànà bí. Tó bá tẹ̀ jẹ́ pé lóòótọ́ náà gbowó fún, àbí wọ́n jọ wà ní kánkọ̀sì kan, torí àmọ̀ pé àti lọ́ọ̀yà àti àwọn ìjọba àwọn àtọ́ba, inú ẹgbẹ́ òkùnkùn kan ní gbogbo wọn jọ wà. Ẹran èèyàn kan náà jọ ń jẹ, ẹ̀jẹ̀ èèyàn ní gbogbo wọn fi ń ṣe wáìnì mu nínú ẹgbẹ́ òkùnkùn wọn tán wà. Tó bá kàn tẹ̀ jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ ló gbéṣẹ́ fún ni, tó mọ̀ pé iṣẹ́ yẹn lè tàbùkù ọmọ yẹrí ẹ̀, òkò ló yẹ kó ṣe, ṣe ló yẹ kán gbé fẹ́ lòmíì, àá ní kán gbéṣẹ́ yẹn fẹ́ lòmíì pé òun ò lè ṣe. Torí gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad, etí bàbá Fálànà kò di, ojú ẹ̀ ò dẹ̀ fọ́. Gbogbo ẹ̀ ló mọ̀ tó dẹ̀ gbọ́ sí. Ẹ wo gbogbo petition tọmọ yẹn ti kọ, ẹ wo gbà tọmọ kọ petition, ẹ wo gbà tó kú. Wọ́n ní àjẹkẹ́ lánàá ọmọ kú lè ní ta ni òfà ìmọ̀ pàjẹ́ àná ló pọ̀ ọmọ jẹ. Akàn lọ̀rọ̀ kú Mohbad mọ́ ẹ̀sàsì ni kò sí ẹ, kò sọ̀rọ̀ ẹ̀sàsì kankan lọ̀rọ̀ kú Mohbad. Ọ̀dọ̀ ọba Ẹlẹ́gùṣì ní kú Mohbad ti wá. Gbogbo àwọn tó dárúkọ sínú petition yẹn, gbogbo ẹ̀ ní kú Mohbad tọ̀dọ̀ wọn wá. Ọba Ẹlẹ́gùṣì kẹ̀dẹ̀rẹ́, kánkọ̀sì kan ní gbogbo wọn jọ wà, inú ẹgbẹ́ òkùnkùn kọ̀ọ̀kan náà jọ wà. So wọ́n gẹ́gẹ́ bí nǹkan tí àyè bọ̀bọ̀ sọ àbí DJ Bazzy, Ó ní wọ́n ń gbèjà ẹni wọn ni. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀, wọ́n ń gbèjà ẹni wọn ni. Ṣùgbọ́n bí nǹkan tí mo ti ń tẹnu mọ́ o, bọ́ba ayé bí ò dájọ́ ọba ọ̀run á dá. Kátẹ̀ tó sọ pé ilé ayé ní gbogbo wọn ti máa jìyà, àti Ìyábọ̀ Òjó o, àti Ìyábọ̀ o, àti Fálànà o, àti Sanwó-Olú o, àti Ẹlẹ́gùṣì o, àti Tinubu o, torí bàbá Tinubu kò lè sọ pé òun ò gbọ́ sọ̀rọ̀ ẹ báyìí. Oníkálukú wọn ló dẹ̀ bímọ tiwọn. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ìkà kò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, torí èmi ò mọ̀ pé ẹnìkan ẹnìkan ṣoṣo lè ju gbogbo àgbáyé tó ń wá justice fún Mohbad. Ẹ wo gbogbo ọmọ yẹn Nàìjíríà ní all over the world. Ẹ wo, ẹ wò ká má kàn tẹ̀ tí sọ ilé tó wà nílẹ̀ yẹn ní Nàìjíríà tán dẹ̀ fẹ́ rí tán wá justice fún Mohbad. Ṣé ó yẹ káwọn ìjọba Nàìjíríà báyìí, ṣé ó yẹ kán lè ju gbogbo wa lọ? Bẹ̀ tán bá jù wá lọ, wọn ju Ọlọ́run lọ o. Wọn ju Ọlọ́run lọ. Tán bá dẹ̀ ju bàbá Mohbad, torí wọ́n fọwọ́ ọlá báyìí, wọ́n fi ń gbá bàbá Mohbad, wọ́n fi ń gbá lójú, wọ́n fi ọlá pé bàbá Mohbad pé kò mọ̀yàn. Ṣùgbọ́n kán rántí pé Ọlọ́run wà lókè o, tó ń wo gbogbo nǹkan tí àwa mọ ẹ̀dá ẹ̀dá ọwọ́ ẹ̀ tó gbélé ayé tá à ń ṣe àti ìwà tá à ń wù. Ọlọ́run lè rè mí bọ̀ kánkán láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀, either good or bad, torí ẹ̀jẹ̀ tó ń rọ̀nù lára Mohbad ló ń rọ̀nù lára gbogbo wọn náà, ló dẹ̀ rọ̀nù lára ọmọ wọn. Òwe Yorùbá wọn ní tẹ̀yàn bá nà kankan burúkú sọmọ lèkè jẹ wọn ní mẹ́rin tó kù máa dojú kọ́ kìtẹ́ ṣe mẹ́rin báyìí, 19 tó kù ni. Ọmọ wọn ló máa jìyà gbogbo ilé, àwọn gan máa jẹ́ ń bẹ̀. Ọmọ wọn àṣẹ wá jẹ ilé tó kù. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lánàá, mo ní kẹ́ fi ti Babangida, kẹ́ fi ṣàpèjúwe ilé ayé mà ní Babangida ìwà. Ó máa ń jẹ iṣẹ́ ọwọ́ ẹ̀, ó máa ń sọkún bí ọmọ tuntun lóòrò ni. Kòrórun àárọ̀ sùn, kò rí tọ̀sán sùn, kò rí talẹ́ sùn. Ẹ wo mọ yemeyemeye àwọn tí Babangida tó ti palẹ́kún. Babangida ó lè rí 200 èèyàn kán gbẹ́ kànáà, kán rí wọ́n mọ́lẹ̀ láàyè, kán lẹ́bù wọn mọ́lẹ̀ láàyè. Ǹjẹ́ ó pa àwọn yẹn silently? Ǹjẹ́ oṣù òun fúnra ẹ̀gbọ́n kò ń wá kú báyìí? Ṣé ó rí? Ṣé ó rí? Ó ti ń jìyà ẹ̀ṣẹ̀, ó dẹ̀ máa jẹ́ ni, kò dẹ̀ tí tasìkò àti kú, ó sì máa rà mọ́lẹ̀ tó jẹ́ pé ìdí máa máa yọ lára ẹ̀ ni. Òun náà sọ pé ikú yá jẹ̀sín lọ. Mo tún fi ti kí lorúkọ ẹ̀, Ṣàgárí náà ṣàpèjúwe lánàá. Ilé ayé ẹ̀ ló wà tọmọ márùn kú mọ́ lọ́jọ́ kan ṣoṣo, òun fúnra ojú tiẹ̀ fọ́dà. So gbogbo ìyẹn kò tí tó. Ọlọ́run fi gbogbo ìyẹn pòwe sí àwọn tó ti wà nídìí ọ̀rọ̀ Mohbad pé kán lọ jáwọ́, kán jẹ́ ká rí justice fọ́mọ ẹ. Bẹ́ẹ̀ tán bá kọ̀, tán bá jáwọ́, ikú wọn burú ju ti ẹ ṣe kíní kan gà náà pé.
Bàṣọ̀run Gáà.
Ẹ Báṣọ̀run Gáà, ikú wọn burú jù lọ. Bó ṣe rí nìyẹn, ẹ máa bẹ́ẹ̀ tó bọ̀.
Ẹ ṣeun mà,
ẹ ṣe gan ma.
Ìyá wa Big Lolly Mama, ẹ Aláàjì, orúkọ tí mo fún Big Lolly Mummy kò sọ́jọ́ tẹ́ pé rí.
Ah, èwo tún nìyẹn mà?
Ẹ kàn pé lọ́jọ́ kan rí.
Ẹ sáwò mà.
Big Lolly Mama.
Kí náà pé?
Big
Lolly
Big Lolly Mama.
Ah, Àmọ́ pé.
Big Lolly Mama.
Ẹ pé rí. ní ìgbọ́kẹ̀ pé rí, mo ṣàlẹ́yìí.
Á pè.
Ọ̀dà.
Ẹ kó gbogbo orúkọ
Big Lolly Mama a ti pè báyìí.
Ẹ bá ń sọ pé Big Lolly Mama.
A ti ń pè báyìí.
A mọ̀ pé àwọn orúkọ yẹn pọ̀.
Ṣùgbọ́n torí ìfẹ́ wàhálà yé Èkìtì, ẹ bá ń pè Big Lolly Mama.
Orí ìyá wa ló sọre.
A mọ̀ pé.
Tọmọ ẹni bá dẹ̀ ti ṣe dáadáa, ó yẹ ká wí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Bó ṣe rí nìyẹn.
A mọ̀ pé ọkọ Yorùbá Nation. A mọ̀ pé.
Ẹ ṣe yé Èkìtì.
Gbogbo ìgbàlá ẹ wọ́ máa jẹ́ bínú sí ẹ o. Gbogbo wa, torí ìwọ ló tún fi iná gágà mi lẹ́nu lé ní o.
Top striker.
Ok, ọ̀rọ̀ ẹ ti yé mi, ó dà pa apá kan ẹ Ìgbò, apá kan ẹ Yorùbá.
Ṣé Tinubu àbáyé bọ̀bọ̀?
Torí ẹ̀yin tó ayé bọ̀bọ̀ ni ẹ̀yin tẹ́ bá ti ṣe apá, tẹ́ bá ti ṣe áfíríkì wọ̀nyí.
Ẹ̀yin lẹ̀ ń takò pé ká má rí ilẹ̀ Yorùbá gbà.
A máa rí gbogbo ẹ̀ gbà.
Bóyá Ayé àdájàre ọmọ ọkọ.
Nígbà ni.
Yes ma.
Ọmọ ọkọ wo jẹ.
Ọmọ ọkọ, bóyá ìlú onílùú, bóyá ìlú onílùú, bóyá o ti máa jẹ, o ti máa gbégbá president ilẹ̀ Yorùbá báyìí.
Ẹ lọ fọkàn balẹ̀.
O ti ọkàn ìyàwó lẹ́nu ó fi balẹ̀ náà. Pàṣọ ẹ ti jẹ pàṣọ ọdún 2 báyìí, ẹ ti rí jẹ tán, ẹ tún kọ lẹ́tà sí eléyìí tẹ́ ẹ ti lò tán, ẹ tún ti kọ lẹ́tà sí kí sí mi. Ẹ̀yin ọmọ àtòkò wa balẹ̀ jẹ́ gbogbo wọn. Bẹ́ẹ̀ ni. Mo rán ẹ sí bàbá ẹ Tinubu ni o.
Ẹ ṣeun. Ọ̀dà.
Tinubu mo rán ẹ sí.
Àjíṣẹ́.
Bàbá ẹ Tinubu.
Ẹ ṣeun.
Ọmọ àlè ní tó fọwọ́ òsì ń júwe ilé bàbá ẹ rí gbádùn tẹ́ ẹ gbá báyìí nínú ìjọba ẹ àbí ìnira ẹ rí bòkú ẹ gbàgán tí Buhari wà lórí oyè gan, wọn ṣe òkú ní pópó bí ṣe tán ṣe ń ṣe òkú ní pópó nígbà bàbá yìí. Ẹ Buhari.
Àdúrà la máa máa gbà.
Buhari gan ẹ wọ ilẹ̀ Yorùbá ní kó máa gbàdúrà fún ilẹ̀ Yorùbá.
Mama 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 Èkìtì.
Àdúrà gbà lórí Nàìjíríà mọ́. Èmi nìyẹn, ọmọ ọkọ Èkìtì ní mímí tẹ ọmọ àlè ń bẹ.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ṣeun ma.
Ẹ ṣé gan.
Ìgbà Buhari, ṣé Boko Haram wọlé tó ìgbà tí bàbá yìí Tinubu? Ó ti bá wọn múlẹ̀, ó ti bá wọn múlẹ̀ pé tóun bá ti débẹ̀ pé ṣe lòun túbọ̀ máa ṣí bọ́dà sílẹ̀ tí Boko Haram á wọlé kẹ̀tíkẹ̀tí. Ó fi yín gba scores ni. Ẹ dẹ̀ sí èlé tí ò bá sí tọpẹ́lọpẹ́ Ghana tó gbà ẹ́ kalẹ̀ báyìí, bóyá ò bá ti wà lára àwọn tí Fúlàní bá ti gbé o. Ayé bọ̀bọ̀ ni mò ń bá sọ̀rọ̀ o.
Ọkọ yín nìyẹn, ọkọ yín.
Ọkọ ni wá àwa. Ẹ lọ fọkàn balẹ̀.
Ọjọ́ táláyé ti dáyé lọkùnrin tí í ṣọkọ obìnrin.
A máa tún lu ṣe, ẹ lọ fọkàn balẹ̀.
Túnṣe Sátọ̀dẹ̀ tó bá ti máa sànyàn, Jímọ̀ lèèyàn ti mọ̀.
Mọ̀mọ́ Èkìtì International.
Ẹ ṣe gómìnà,